Orí mi tó mi jù. Ọ̀pọ̀ èèyàn ní owó bí táwọn. Ṣé orí ìwọ tó tiẹ̀ sì bára ẹ nínú èyí tó wà yìí? Ìwọ tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹgbẹgbẹ̀rún àwọn èèyàn ló wà ń ta tí wọ́n ń gbàdúrà kí Ọlọ́run tiẹ̀ ṣerú yìí tó ṣe fún ẹ, kọ́lọ́run ṣe fáwọn tí wọ́n rírú ẹ̀ o. Má dé gbàgbé òwe Yorùbá tó sọ wípé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni fún gbogbo obìnrin. Nítorí wípé àwọn òbí wa wò wá kù ni. A gba ẹ̀kọ́ yẹn pé tó bá ti pàṣẹ wa sọ́kọ wa, ọ̀dọ̀ wọn fámílì ọkọ wa láti máa lọ kọ́ ìtókù táwọn òbí wa kọ́ wa. Ẹni tó ń ṣe bá ṣe ló ń ṣe yìí náà, tó bá yẹ ó sì máa stop o, ó sì máa ráyọ̀ ń bẹ́ẹ̀. Obìnrin máa ń jókòó tẹrù ẹ̀ ni. Obìnrin máa jókòó tẹrù ẹ̀ ni, má jẹ́ kí anybody tàn ẹ̀, má jọ ń tàn ẹ̀, má jọ ń lé ẹ kúrò nídìí ẹrù ẹ̀. Àforítì yìí kẹrin ló lọ gbogbo. Tó bá pẹ́ tó ti ń forí tì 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 tì, ọmọ kan tó bá yá ń jọ kan, inú ẹ̀ máa dùn bẹ́ẹ̀. Mo dẹ̀ wá bẹ́ẹ̀ gba ládùúrà wípé ẹni ẹlẹ́ni ò ní jèrè iṣẹ́ ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wàhálà ẹ̀ ń bẹ pátápátá fúnra rẹ̀ ló máa jèrè nǹkan ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́.
Ọmọlára, ọ̀rẹ́ mi ní tòótọ́. Tí n bá ti gbọ́rọ̀ dọ́dọ̀ ẹ báyìí, ìwọ ló máa ń bá mi fi omi tútù sọ́kàn mi.
Ta friends for.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ni ẹ́. Thank you so very much.
Mention.
Mo ṣé, mo dúpẹ́. Gbogbo ohun tó bá dẹ̀ ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ní kọ̀rọ̀, Ọlọ́run bá mi ṣe fún ẹ. Ṣé àwọn ọ̀rẹ́ mi tó kù ni? Ṣé pé tó bá yẹ sọ̀rọ̀ fún wọn, kúkú lọ sí CNN kó lọ sọ̀rọ̀ ara ẹ̀ síta. Because ọ̀rọ̀ ẹ ló máa fi ṣe topic lẹ́niwẹ̀ tán bá wà. Wọ́n máa máa fọ̀rọ̀ ẹ mọtí, wọ́n máa máa fọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ club. But ìwọ ni the only person tó jẹ́ pé ò jẹ́ ṣí fún mi láyé mi rí.
Ó mọ́jọ́ ta ti ń bára wa bọ̀.
Mo lè wá gbàdúrà. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní á túbọ̀ máa bá mi dùn ẹ́ nú. Gbogbo ohun tó fẹ́ sí rere, Ọlọ́run máa bá mi ṣe fún ẹ. Gbogbo ètò ìfẹ́, Ọlọ́run á bá mi lè jìnnà sí ẹ lágbára Ọlọ́run. Jẹ́ kí n tètè máa lọ nítorí màá ti dé.
Ẹ jẹ́ kí n sìn. Má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bẹ̀ sọ.
Mi ò ní gbàgbé.
Promise.
Promise you. No, don't worry, I will forget.
Rírí ohun gbàgbé ẹ lọ.
Ojú Bye.
All right, take care.
Kọ̀ láti máa ṣe kẹ́ ẹnì kejì rẹ̀.
Dá mi pé.
Torí olùrànlọ́wọ́ láfi ẹ ṣe fún. Máa kẹ́, máa kẹ́, máa kẹ́ ìfẹ́ ọkàn ẹ.
Ibo ń lédi lọ? Kí ló jí dá mi pé ń ṣe báyìí náà? Hey, so dá mi pé lè jáde kúrò nínú ilé yìí kó má dẹ̀ sọ fún mi. Àbí kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kí ni gbogbo wàhálà yìí báyìí? Ah! Ah! Hey! Ibi tí ó yẹ kí n lọ sìn, time ti lọ báyìí ń sìn, time ti lọ báyìí. So mi ò lè meet up bẹ̀rẹ̀ mọ́ ń sìn. Mo dẹ̀ ní mo níyàwó ńlé tí mi ò mọ̀ kó lórí burúkú ni mo gbé sílé. Ah! Ah! Okay. Okay. Wàá gbọ́ ti àárín orí ẹ, wàá gbọ́ lẹ́nìí. Wàá gbọ́ torí ẹ o. Oh my jeez. Oh my jeez. Tídìí yóò mú fóònù lọ ṣá. Ah. Ah. Okay. Aṣọ tó yẹ kémi wọ̀ lọ sí patí tí mò ń lọ sìn, okó yẹn mi mọ́bi tó kó sí. Nítorí pé o ò fẹ́ kí n jáde. O tún wá mú fóònù jáde tó rọ̀ mọ̀ pé mo lè pè ẹ́. Mo ti get ẹ̀, o plot ẹ̀ fún mi. Ah, plot ẹ̀ wà òkè o. Plot ẹ̀ wà òkè o. Ìtó dàgbà jù náà àwọn fámìlì ẹ tí yẹ ò bá ráyè wá síbí, olóò máa gbà fún ìlọ́wọ́ mi. Ha! Màá nù ẹ bàjẹ́. Wàá pe àwọn fámìlì ẹ wá kó tó di pé wọ́n gbà fún ìlọ́wọ́ mi. So lórí ẹ tó dàrú yẹn.
Kí ni nǹkan tó ń pa ẹ́ níbi? Tá bá béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń ṣe ẹ́ sìn, irú àlàyé wo ló fẹ́ ṣe? Kí ni tó wà lókè tí lé ò ní gbà? Wọ́n béèrè lọ́wọ́ ẹ ní kí ló ń bọ̀ lókè tí lé ò gbà? Gbogbo gbàṣá ẹkún ló máa máa sun, sọ fẹ́ kébì náà máa ké ni. Ẹ Ọlọ́run á dùn ẹ̀ nínú, mo mọ ohun tó ń ṣe ẹ́. Ṣé bí wọ́n ń kọ̀rọ̀ wá bá ìwọ náà yanjú ẹ̀? Eléyìí tó Ọlọ́run á bá ẹ yanjú ọ̀rọ̀ tiẹ̀ náà lágbára Ọlọ́run. Ṣó ti ń yí ẹ?
Màámi, màámi, ìgbà wo lọ́lọ́run fẹ́ yanjú ẹ̀?
Mo ń dẹ́ ẹ lóhùn.
Ṣé bẹ́yìn lẹ bí mi? Ṣé mo yọ ọjọ́ tó wà lórí mi ni?
Ní nǹkan tí mo yẹ kí n ṣe gangan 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 tí mi ò tí ì ṣe. Kí lè ṣe tèmi gangan gan? Ṣé mi ò ṣe wò lọ́mọbìnrin ni? Màámi, àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn náà ti lọ́kọ tó ti bímọ tán lé ọkọ. Ṣé mi ò ṣe wò ni? Àbí ó ní nǹkan tí mò ń ṣe tí ò yẹ kí n máa ṣe? Ẹ mi ò tiẹ̀ wá kọ̀ sí kó tiẹ̀ jẹ́ ètò máa lù mí ni. Kí mi náà tiẹ̀ ládé orí. Màámi.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ẹrẹ́ tó máa lù ẹ́. Wọ́n ní apẹ́kọ́ tó jẹun kò ní jẹ́ bàjẹ́. Ìwọ ló rò bẹ́ẹ̀. Láìpẹ́ láì jìnnà, ọkọ alálùbáríkà Ọlọ́run á pèsè ẹ̀ fún ẹ, tí ó sọkọ fún ẹ, tí ó sì ṣe bàbá fún ẹ. Èmi pàpà gan tó yẹ kó kájọ máa rẹra wa lẹ́kún, torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀, Ọlọ́run ò ní pẹ́ lẹ́kún o. Ọlọ́run á fi gbàgbé sí gbogbo eléyìí tó ń ṣe. Ìwọ pàpà gan wàá mọ̀ pé Ọlọ́run wà níbi tó wà. Só ti yẹ.
My love.
Mi ì fẹ́ mọ ibi tó ti ń bọ̀ o.
My man.
Màá gbá etí ẹ o, mo bá ẹ sọ lọ́wọ́ o. Mi ò fẹ́ mọ ibi tí o ti ń kórí burúkú ẹ̀ bọ̀. Súnmẹ́yìn mo ṣe wọ̀n ẹ̀. Súnmẹ́yìn. Mi ì fẹ́ mọ ibi tó ti ń kó ṣe ẹ̀ bọ̀. Question tí bá bí ẹ, dá mi lóhùn lọ́wọ́ kan ni. Yes or no or straight answer o ni mo need fún. Aṣọ tí èmi fẹ́ wọ̀ jáde lọ sí party tí mi kó sí orí bẹ́ẹ̀dì mi ní mati wo lórí bẹ́ẹ̀dì mi ní bedroom mi, aṣọ tí mi kó síbẹ̀, why tó fi kó kúrò?
Mi ti ẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ sọ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo rí pé aṣọ yẹn rún. Mo dẹ̀ rí pé ó fẹ́ wọ̀ lọ party. Mo wá bẹ́ẹ̀ lọ. Mo ti kó sínú cupboard already.
Sórí pé ó ti ń ṣe èrè, kò ní dá fáwọn tó ní ẹ.
Ah.
As in, àwọn tó ní ẹ tí mo gbà ẹ́ lọ́wọ́ wọn kò ní yẹ wọn. Aṣọ tèmi kún fún dry cleaner tí wọ́n ti iron everything, tí mo mú kan nú ẹ̀ tí mo fẹ́ wọ̀ lọ sí party ní 2 p.m., ó wá ń bọ̀ ní 8:25 tí mi ò fẹ́ mọ ibi tó ti ń bọ̀ ń sìn. Ó wá sọ fún mi pé aṣọ yẹn ti rún. Aṣọ tèmi rún. Ìgbà tó lo aṣọ tó tí mo fẹ́ wọ̀ lọ party, ó kó sínú wardrobe. Báwo lèmi ṣe mọ̀ pé inú wardrobe ló kó sí? Báwo ni mo ṣe mọ̀ pé inú wardrobe ló kó sí? Sọ fún mi.
Ọkọ mi, jọ má.
Ta lọ́kọ ẹ? Ta lọ́kọ ẹ? Question tí mo bí ẹni kò dá mi lóhùn tó bá tí màá fi sọ̀rọ̀ ìtàn tí bá gbọ́ baby àbí ọkọ tí ẹ bàjẹ́. Why tó fi kó tó sọ fún mi pé inú wardrobe ló fẹ́ kó sí? Sọ fún mi, ǹjẹ́ ni mo fẹ́ mọ̀?
Má bínú, èmi ní.
Answer ni mo need now. Why tó fi káṣọ yẹn sínú wardrobe? Simple. Mi gbọ́.
Oorun létí.
Oorun létí. Why tó fi dá padà sórí bẹ́ẹ̀dì yẹn? Why tó fi dá padà tó fi jẹ́ pé inú wardrobe? Mo bí ẹ o. Ẹ o sá fún wèrè.
Mi ò sá.
O sá fẹ́ràn. O sá fún ẹran àbí? Tó bá kọjá bẹ́ẹ̀, tó bá kọjá bẹ́ẹ̀ tí bá mú ẹ, tó bá kọjá bẹ́ẹ̀ tí bá mú ẹ, kò sọ́spítù tó ti máa gbà ẹ́ lọ́wọ́ mi. Èmi ò sá fẹ́ràn àbí? Wọ́n mi àbórí ẹ̀ dàrú, orí ẹ̀ dàrú, mo ń bẹ́ sọ, ò ń ṣe èrè. Mi ò fẹ́ mọ bí tó lọ ní 8:25, wọ́n mú gbogbo ara ẹ̀ ṣe ń rùn. Àrí àbórí gbogbo ara ẹ̀ ṣe ń rùn. Ibo ló dá lọ? Ní wọ̀ wọlé lọ. O ti mọ bí mo ṣe ń nù ẹ̀. Lọ bó ṣe ń lọ yẹn, kó lọ kúnlẹ̀ síbi tó máa ń kúnlẹ̀ sí. Lọ kúnlẹ̀ síbẹ̀. Tó bá bí ẹ dá kí n gòkè yẹn ṣáájú ẹ̀. Gbọ́dọ̀ wọ́n tí mo bá wọ́n tí mo lọ kúnlẹ̀ síbi tí mo ní kó yẹ káwọ́ ẹ̀ sókè. Kúnlẹ̀ kó ka sókè.
Bọ̀dá mi, ṣe rí ojú ẹlẹ́dàá yín tó. Tí n bá ní ọ̀nà míì tí mo lè gbà rí owó yìí ni. Mi ní máa disturb yín, mi ní máa yọ yín lẹ́nu. Ẹ̀yin nìkan ni the only hope mi. Ẹ bá mi wá owó yìí. Ẹ rí i pé mo ti múra, mo ti gbé bá kẹ́kọ̀ọ́ wọ owó ìkẹ́kọ̀ọ́ fún mi kí n dẹ̀ máa bá tèmi lọ.
Àbúrò mi, jọ, ṣé o máa wá mi wá bí kí n tó fún ẹ lówó tẹ́lẹ̀ tó bá ní problem owó? Ó yẹ kó yẹ kó ìwọ tó lo sense ẹ pé something e be around on scatter on my life small small. Yes, because èmi mi ìdájú débẹ̀, ó mọ̀ pé èmi àti ẹ náà la wà junior brother and senior brother and lovely together. Yes.
Ẹ bọ̀dá mi, ṣe rí, bóyá kẹ́ bá mi bá ọ̀gá yín sọ̀rọ̀, because mo gbọ́ pọ́n nice, so many things tán ti ṣe fún yín, aṣọ, bàtà, nǹkan kan tó máa ń bá yín rà bọ̀ tó bá travel out. Bóyá kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ kán fún yín ní advance nínú salary yín, ẹ dẹ̀ fi settle mi, máa lọ tóṣù bá dẹ̀ parí, wọ́n dẹ̀ fún yín ní balance tó kù.
Ẹ̀hẹ́n, o iṣẹ́ yẹ gan torí pé yẹn wá nice ní pé kí n wá jẹ gbogbo ìwàdùwàdù lẹ́ẹ̀kan náà kí n lè wá sákìlẹ̀ tàbí. Irọ́ má sọ dàbí dàbí mo ṣe dàbí jọ́sọ́ lọ́hùn ayé ò ní bàjẹ́ o.
Kò tiẹ̀ lè fún yẹn, èmi ti rí another way báyẹn sìn, irú pàǹpà tó wà lọ́rùn yín sìn. Tá a bá mẹ́yàn kan náà, tá a bá mú dé ọ̀dà àbókí ó wọná, a máa mówó jáde mẹ́ ẹ̀ dẹ̀ fi settle èmi, máa bá tèmi lọ, á sì kú jọ́nà kejì lọ́rùn yín náà.
Ee, ló bá gbowó tiẹ̀ ló bá lọ jọ tọrùn ẹ̀kọ́ kí ló ṣe.
Bọ̀dá mi, ẹ mọ̀ pé léyìí ṣàgbẹ̀ lójú yòyò lásán ni, ẹ kò wọná.
Gbogbo ẹ̀ ló ní iye price.
Gbàgbé tó wẹ̀ bá tó léyìí, òun náà níye tó máa bá dé, wàá sì gba nǹkan kan. Àtọ́làtọ̀ nine bad.
Bọ̀dá mi kò ká nǹkan kan. Ẹ jẹ́ ká lọ ta tọrùn yín gangan. Eléyìí gangan ló wọná.
Jọ torí lọ sórí bó ṣe wà, ó wà finance bọ̀ fún kí o wà láì tó bá lọ sóbìnrin tó lówó lọ́wọ́.
Ṣé kò ṣọ̀gá yín ló ń wọ̀nù?
Ó dà pọ̀ gàdí. Ọlọ́mọdé kò bá yẹn báyìí. Welcome, sir.
Màá jẹ́ kó mọ̀ pé mo wá yín wá, mo ní
Hello, sir.
Mi ìsápamọ́ kankan.
Sápamọ́ kò báyìí, má bàyè mi jẹ́ o.
Mi ìsápamọ́, màá jẹ́ kó mọ̀ pé mo fẹ́ gbowó lọ́wọ́ yín, mi ìsápamọ́.
Welcome, sir. Ẹ káàbọ̀, sir. Welcome.
Ẹ káàbọ̀ sà.
Go straight, sir.
Ẹ káàbọ̀ sà.
Omi boy.
Welcome, sir.
Kí ló dé tí mò ń tẹ hàn tó tètè ṣí gate fún mi?
Mo wà out of problem of my family.
Add your problem family. Kí ni ìtumọ̀ yẹn? Kí ni problem yẹn? Jọ tó bá yẹ pé olè ló ń lé mi bọ̀ náà kọ́. Ṣé bóyá máa tó ní tètè ṣí gate tó lè máa fi ká mi mọ́ta kọ́ yẹn?
I'm sorry, sir. I'm sorry, sir.
Ó ń fi iṣẹ́ ẹ̀ ṣeré, ó ń fi iṣẹ́ ẹ̀ ṣeré àbí o ti ríṣẹ́ ń lè kó. Orí ẹ̀ tí ò pé yẹn pé má bínú jọ tiẹ̀.
Ẹ má.
Lọ́pọ̀ tí géètì náà káyẹ̀ tó bàjẹ́.
Ẹ bá mi sọ fún ọkọ tó wọlé, ẹ sọ fún wọn.
Má wá lọ, má kó bá má bàyẹ̀ mi jẹ́.
Mi ẹ jẹ́ kó mọ̀ pé mo fẹ́ gbowó lọ́wọ́ yín jàre.
So ìyàwó ni. Màá deny pé mi ò mẹ́rin bò. Sọ fún family tẹ́lẹ̀.
Ẹ mọ̀ mi.
I will deny you. I don't know. You just beg for money. Yes.
Ṣé àwọn ṣe ẹ̀rí mi ń bíbá yín ni?
Ẹ kú lé o. I love you. Báwo ni? Yeah.
Báwo ni iṣẹ́?
Wo adúpẹ́ jàre. Baby, ìmánu fàgì. Ẹ oúnjẹ mi dà, ebi ló ń lé mi bọ̀ báyìí.
Oúnjẹ bíi ti báwo? Èmi ò sóúnjẹ sílẹ̀ o. Èmi fi pé tó bá dé láti ibi iṣẹ́ wa wá sóúnjẹ fún ara ẹ̀. Mi ò sóúnjẹ o.
Baby, kí ni nǹkan tó ń sọ lẹ́nu yìí náà? Mo lọ síbi iṣẹ́ látàárọ̀, ó dẹ̀ mọ̀ pé mi ò kí ń jẹun níta. Ó wá ń sọ fún mi sí pé ò sóúnjẹ sílẹ̀, kí ló fẹ́ kí n jẹ?
Nítorí Ọlọ́run, why tó fi ń ṣe báyìí náà? Ìgbà wo lèmi fún ara mi ṣì wọnú ilé yìí tí mo freshen up tí mo dẹ̀ ní kí n sáré wá wo fíìmù yìí tán? Ó ṣàmọ̀ pípẹ́ tí mo ti wà lórí fíìmù yìí tí mi parí ẹ̀. Ìwọ náà ló máa ń distract mi tó yẹ kí n parí ẹ̀ látọjọ́ yìí. Jọ má distract mi o, ó yẹ kó mọ̀ pé mi ò fi fíìmù ṣeré rárá ni.
Ẹ bọ́ ó yẹ kó mọ̀ kí mi náà máa jẹun náà. Mo lọ látàárọ̀, mo dé sí sọ fún mi pé ò sóúnjẹ. Jọ ṣé mi ni kí tún máa wọ kitchen láti lọ sóúnjẹ sí mi?
What are you saying? Jọ kí ló máa take ẹ láti wọ kitchen kó fix dinner fún ara ẹ̀? Ẹ́ kí ló máa take ẹ láti wọ kitchen kó sóúnjẹ fúnra rẹ̀? Jọ ń torí Ọlọ́run o. Ìwọ náà ló yẹ pé tí bá sóúnjẹ sílẹ̀ sí, wàá máa sọ pé oúnjẹ ti tutù, ó lè jẹ oúnjẹ tó tutù. Mo tún wá fi ẹ́ lẹ̀ pé ẹ o, wàá sóúnjẹ tó bá dé, wàá lè jẹ oúnjẹ tó gbóná. O tún wá sọ pé ẹ kíní kan kíní kan. Kí lèèyàn fẹ́ ṣe náà tí èèyàn fẹ́ fi tẹ́ ẹ lọ́rùn? Kí ni mo fẹ́ ṣe láti tẹ́ ìwọ ọmọkùnrin lọ́rùn? Kí ni? Jọ fi mí sílẹ̀ o. Tẹ́bí bá ń pa ẹ wọ kitchen lọ kó lọ sóúnjẹ fúnra rẹ̀. Ah ah, má distract mi wo. Fíìmù yìí ó ká mi lára, ó mọ̀ pé mi ì fi fíìmù ṣeré rárá ni.
Ìyàwó mi, ṣé torí ọjọ́ kan tó ti sóúnjẹ tí mo complain pé oúnjẹ yìí ti tutù, òun ló wá ń lo against mi, kó dáa.
Oúnjẹ tí mo gbé sílẹ̀ ti tutù. Kí lèèyàn fẹ́ ṣe láti tẹ́ ẹ lọ́rùn gan-an?
No problem, no.
Èèyàn á sóúnjẹ sílẹ̀, wà lóúnjẹ ti tutù. Èèyàn tún ní sóúnjẹ pé kí wọ́n lè fix ara ẹ lóúnjẹ, wàá tún máa sọ̀rọ̀. Jọ̀ọ́ jọ̀ọ́, jẹ́ kí n ní sinmi o, jẹ́ kí n ní sinmi náà. Ah, ó dẹ̀ ti jẹ́ kí n miss kìíní yẹn.
Ìyàwó, tọ́jú ìwà rẹ̀.
Mélòó ló tún fi máa wọ kitchen tó máa sóúnjẹ? Nonsense.
Bó bá gbóúnjẹ fọ́kọ, á máa mọ́jú bí egbére.
What is the thing, right?
Bọ̀kọ̀ bá ní kó bomi fóun awú bí búrẹ́dì omi.
Ike Olúwa, I can't believe this.
Ní kó má kẹ́.
Ìwọ sí bọ̀bọ̀ yẹn, ọmọ yahoo lásán lásán ló ń lùwẹ̀, ló ń fi ẹ́ ṣe punch back every time. Jọ̀ọ́ má bínú, ìwọ àti ẹ̀ tí ìfẹ́ra yín sílé. Tẹ́ bá fẹ́ra yín sílé ńkọ́?
Àbí?
Babe, I don't want to lose you. You know I love you so much. Hmm?
Mi tẹ́ ní fojú sunkún ọmọ. Ó ṣe ọkọ mi, mi ò mọ̀ pé wọ́n náà rí, torí mo ti sọ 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 sọ.
Kò gbọ́ sí mi lẹ́nu. Kí ló ń ṣe ẹ́? Ìwọ mo níbi níran. Sọ̀rọ̀ ẹ̀ di jákujáku. Wọ́n sọ ẹ́ dàtíkù. Wọ́n lù ẹ́ lálùbami lójoojúmọ́. Tí ẹ gbọ́dọ̀. Kí ló rí lára ọmọkùnrin náà? Ṣé ìfẹ́ owó ni àbí báwo?
Mi ìfẹ́ nítorí owó, àwọn méjì nífẹ̀ẹ́ ara wa, mi náà dẹ̀ nífẹ̀ẹ́ gan.
Ìfẹ́ ṣá. Torí ìfẹ́ ló ṣe sọ̀rọ̀ ẹ̀ di bó ṣe wà. Ẹ́ tó bá nífẹ̀ẹ́ kò ní máa nà ẹ́. Tọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin kò ní fọwọ́ kó máa máa kẹ́ bí ẹni. Ìkẹ́, wake up.
Tí ẹ gbọ́dọ̀. Ó nífẹ̀ẹ́. Ìwọ nífẹ̀ẹ́, òun náà nífẹ̀ẹ́. Ó nífẹ̀ẹ́ ló ń lù ẹ́ àlùbami báyìí. Ẹ́ kò nífẹ̀ẹ́. Tó bá nífẹ̀ẹ́, ó máa máa gbé ẹ báyìí ní gẹ́gẹ́gẹ́gẹ́. Ìra ò lè rìn ẹ̀. Àwa máa fowó bá ẹ ná. Àwọn èèyàn gan á mọ̀ pé yes, ó fọ́ ọkọ tó nífẹ̀ẹ́. Ṣé bí wọ́n rántí ẹ tó fojoojúmọ́ ń yọ bí ọjọ́? Níjọ́ tó ti kó délé ọkọ ẹ báyìí, ọkọ ẹ ò kúrí débi tó máa. Àgùntàṣọ́lù ọkùnrin ogun bó ṣe dáa tó tó rẹwà tó, bẹ́ẹ̀ ni wà ẹ̀ náà ló dáa. Ẹ kí ló dé wò ṣe fi ọlá àǹtí tiẹ̀ yìí kó fi tọrọ?
Hey, màámi, ẹ má jẹ́ àmà fọlá ara wa tọrọ. Ọlá Ọlọ́run ló ṣe kókó ká máa fi tọrọ ńlẹ̀ yìí.
Mi ì gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ẹ̀ mọ́, torí mi ò mọ̀ fẹ́ gbóná òṣì tó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó náà fẹ́ irúfẹ́ wo nìyẹn.
Baby, you know Big Sis love you so much, and I don't want to lose you. Hmm? Leave the guy. It's hard. Má jẹ́ kó ṣe é léṣe fún mi. I don't want to lose you. Trust me. I love you, my baby. Mọ́mí ó ti gbọ́.
Pópóọlá, kí ló ń sọ? Ilẹ̀ mélòó náírà lọ́wọ́ wa tó lè tó ẹ̀? Ẹ ló ṣe wá ní ká fún wọn ládùúrò nǹkan yẹn. Ó mọ̀ pé business ọ̀tọ̀ náà ó. Nǹkan mélòó náà fẹ́ rà tá a máa wá fún wọn ládùúrò nǹkan yẹn? Kì í ṣe pé mo ń sọ̀rọ̀ jàre, Pópóọlá. Kì í ṣe pé mi ò lè fún wọn ní nǹkan yẹn, but ó mọ̀ pé business ọ̀tọ̀ tí èèyàn bá máa fún. Ah ah, ọ̀rọ̀ òun náà ni mo wo bí Pópóọlá, jẹ́ kí n pẹ́, máa pẹ́ padà jọ, màá lè explain fún ẹ dáadáa. Jọ èṣù gbébọn mi ni, màá pẹ́ jọ. Ok, kí ló ṣe? Ó ta ọ́n bọ̀ nǹkan ni, nǹkan kan gé ẹ láhọ́n, olótùtù àṣẹ ilẹ̀ tútù òun ẹ̀. Kò sí kankan nu mẹ́tẹ̀ẹ̀ta tí mo béèrè. O ò nílẹ̀ tútù, o ò dẹ̀ ní gìrì. Mi ò understand ìgbà tí mo rí tó ṣe tó ń ya ahọ́n jáde, mo rò pé ahọ́n ẹ̀ máa kàn ẹ́ mú ni, kò yé mi mọ́ tó ń ya ahọ́n fún. Ìgbà tí màá fi understand nǹkan tó ń ṣe ni tó ṣe báyìí sí mi. Am I right? Ah, ok, kì í ṣe size bra ẹ̀ lòlò. Kí ló tó fi gbé sókè báyìí? Mi ò understand. Kí ló dé? Kí ló fà á tó fi ń ṣe gbọ́ ẹ̀? Drop the phone and leave my office. What's so rubbish? Fẹ́ disturb mi ló ń ṣahán bí ahọ́n ejò. Ó dẹ̀ fọwọ́ wú àyà. Get out! Ó gbọ́dọ̀ dáadáa ẹ̀. Àbúrò ilé yóò pè ní. Ó lè ṣe gbogbo dáadáa, mo tiẹ̀ ti rí tipẹ́tipẹ́ tẹ́lẹ̀, mo rò pé ó ṣeré ní ṣá. Ó déwájú mi, ó bẹ̀rẹ̀ sí ní ti àyà sókè. Ó rọ àyà sókè, àyà wo ló rọ́ sókè? Tó bá tiẹ̀ tí ìbímọ rí, ìyẹn wá ní kíni? Ìyẹn ni kó má ti sókè fún mi kí n lè rí. Orí ò pé. Ra àdàbà ń pò gèdè. Òṣì náà ló máa padà bá dé. La máa ṣe tán sí ní kákan ò ní wọ̀nyí ń dì mọ́. Ẹ máa jẹ gẹ́gẹ́gẹ́gẹ́, obìnrin ni mí, obìnrin nìyàwó yín.
Kí ló ń fọ́ ni? Kí ló ń pẹ́ lẹ́yìn?
Mo rí bí crush ẹ ṣe pariwo mọ́ ẹ ni.
Ṣé kò wá fọ́ ni?
Ó dà pé òótọ́ yìí ò tiẹ̀ understand. Normal thing ló ń ṣe, kò sí big deal nínú ẹ̀. Ṣorí jẹ́ kí n sọ fún ẹ, ṣorí bí àwọn obìnrin ṣe máa ń play very hard to get tí àwọn ọkùnrin bá ti ask her out. Nǹkan tóun náà ṣe nìyẹn. Òun náà prove very hard to get, ó ń prove difficult. But guess what? Tí mi ò bá rùn, òun máa rún mi. Ìkọ́nà àwọn méjèèjì ṣá máa ṣàrùn ara wa ṣá.
Ẹran, ẹran, kí ló ń? Kí ló ń? Wo, jẹ́ ẹ sọ fún ẹ, ó kàn fi rẹ̀ ṣẹ̀ sẹ́ni. Sórí bọ̀gà ṣe lé ẹ̀bọ́ tàlẹ́ kan ló pè mí sínú ilé. Ló ní kí n wá wọ̀n ní kí n fún ẹ wọ́n ní pẹ̀lú gbogbo òṣì tẹ́jọ́ ń ṣe ẹ̀yin méjèèjì. Kí ló dé? Wọ́n ṣépè fún yín ni gbogbo yẹn nẹnu àǹtí ọ̀dẹ̀ ṣódì dandan pẹ́ fọkọ̀ lọkọ̀ ewọ́ kan ti ní síwájú èdè fílẹ̀ kí ló ṣẹlẹ̀? Wo, ó ti sọ pé òun máa fún ẹ sákìlẹ̀ tẹ̀mí máa mú wá fún ẹ. Bad luck wàá kà báyìí wàá máa sùn kó mọ̀ pé òrìṣẹ́ àbó ti ríṣẹ́ lépo tó bá ti ríṣẹ́ lépo kó tún padà lọ bá.
Tó lè tó sack letter. Ṣe bọ́ọ̀rẹ́ ní gbogbo wa.
Ọ̀rẹ́ wèrè wo ò ṣe bá sọ tọrọ ṣódì dandan kó dalé onílé rú ni. Ẹ ṣòṣì ẹran.
Ṣòro òun tiẹ̀ nítorí kò fine ló ṣe ń beef mi. Ó dẹ̀ gọ̀ ni. But guess what? Àtiwọ́ àti ẹ̀, mo máa make sure pé mo get back sí yín pẹ̀lú good news. Imagine mi ló máa sọ pé mo máa fún mi sáàkì yẹn tí ò dáa rárá yẹn.
Káàfó wa ń good news. Desperate girl. Ah, ọlọ́mọ ṣàjẹ́ pupa rẹ̀. Jẹ́ kó sáà tó better.
Mọ̀rírí ohun tá a gbélé ẹ lọ. Kọ̀ láti máa ṣe kẹ́ ẹnì kejì rẹ̀. Torí polúrọ́lọ́ láfi ẹ̀ ṣe fún. Máa kẹ́, máa kẹ́, máa kẹ́ ẹ ọkọ ẹ.
Ọmọlọ́lá, ṣé ìwà ló ń wù ìṣá? Ó dẹ̀ mọ̀ pé nǹkan tí mo gbé kaná ní kitchen ó ń jóná, ó dẹ̀ lè lọ bá mi wò ó. Tẹ́mi tí mo wà lókè fi gbọ́ pé nǹkan tí mo gbé sórí iná ń jóná. Ó dáná ó.
Jọ, kí ni gbogbo nonsense tó ń bá mi sọ? Kí ni gbogbo nonsense tó ń bá mi sọ? Jọ, torí Ọlọ́run, ìgbà tí nǹkan tó ń ṣe wá ń jóná ńkọ́, kí ni kí n ṣe sí? Ẹ kí ni kí n ṣe sí? Kí ni tèmi bẹ́ẹ̀? Ṣé mi ni mò ń so oúnjẹ ní kitchen ni? Ìwọ tó ń so oúnjẹ náà ló máa wá wo nǹkan tó ń ṣe. Kí ló kàn mí pé ó jóná àbí kò jóná? What's my own? Ṣé mo bá gbé nǹkan kaná ni? Ṣé mo bá gbé oúnjẹ kaná? Answer me. Toró ń béèrè silly question lọ́wọ́ mi nsìn.
Ṣé ìyàwó dẹ̀ ni ẹ?
Bẹ́ẹ̀ni, ìyàwó ni mí. Ilé ọkọ mi dẹ̀ ni mo wà. Kí ló fẹ́ ṣe sí?
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ máa ga o.
Ẹ́ ṣé bí wọ́n ló wù tó sọ pé o fẹ́ sóúnjẹ, o fẹ́ show cooking skills ẹ, mo dẹ̀ fi ẹ́ sílẹ̀. Kí ló kàn mí? What's my own? Jọ, torí Ọlọ́run, má ní mi lára o. Má ní mi lára, ó mọ̀ pé fíìmù yìí kà mí lára, series ni, mi dẹ̀ gbọ́dọ̀ miss any bit.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ o.
Kí ló kàn mí tó bá fẹ́ sóúnjẹ tó ń sóúnjẹ? Wọ́n á sọ fún mi pé nǹkan tó gbé kaná ó ń jó.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ máa ga kan.
Kó di èédú, kó jó, kó ṣe anything, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀.
Ẹja máa bá wọn wí, ẹja máa bá wọn sọ.
Mi ò rán iṣẹ́, ìwọ ló rán iṣẹ́. Excuse me.
Ẹ má ṣe ṣíwọ́ ẹni sísọ o, kí wọ́n lè rí o.
Jọ, kúrò wájú TV.
Black
Kúrò wájú
Pé
market ní òkè
TV.
ìgbà olú ọ̀ràn èkún kòkó ọbẹ̀.
ṣèyàwó o.
Pé ìgbà olú ọ̀ràn èkún kòkó ọbẹ̀.
Alákọ̀ọ́rí. Ó tí rí nǹkan kan.
No matter how you play, no matter how you try, love is a natural thing.
Èmi àti ẹ nínú ilé. Wàá rí mi wò bí ìran.
You can never force love. Bó bá nífẹ̀ẹ́ mi, wá kẹ́ mi. Bó bá nífẹ̀ẹ́ mi dénúdénú, wá kẹ́ mi. Yeah. Ìfẹ́ ò gbà gidi o.
Hey, ojú yìí leléyìí. Ẹ káàsán. Ṣé wàá ọ̀rẹ́? Kí ló tẹ ṣe wá ń wò mí bẹ́yẹn? Ṣé fẹ́ pẹ́ ìrántí mi ni?
Mi ò rántí.
Really? Ẹ rántí Bọ́lá ti tó. Tí mo bá yín pàdé tẹ gba nọ́mbà mi, ẹ dẹ̀ sọ pé máa pè mí.
Sórí,
N ò dẹ̀ wá rí kọ́ yín ṣó dàbẹ̀.
wò ó, má bínú. Sórí láti ìgbà tó ti ń pè mí, ọgàn ń play along ni o, mi ò rántí náà, kó mi ò rántí taratara. Bọ́lá títú, Bọ́lá títú.
Mo gba nọ́mbà yín náà, ẹ dẹ̀ sọ pé kí n pé ẹ máa pè mí, ẹ dẹ̀ pè mí.
Ó ṣá má bínú. Ẹ kí ni mo lè ṣe fún ẹ gangan?
Okay. Mi ò bá help wá síwájú yín o. Nǹkan tí mo fẹ́ lọ́wọ́ yín. Ṣé rí nǹkan tí ọkùnrin tó máa ń ṣe pẹ̀lú obìnrin? Bọ́kùnrin ṣe máa ń mọ̀ kẹ́ obìnrin. Tó máa kẹ́ obìnrin níbí báyìí. Tó tún máa wá kẹ́ obìnrin níbí. Ó yẹ kó ti yé yín náà.
Ò sórí tí máa sọ pé kò yé mi, mo ń parọ́ ni. Torí mi ò kí ń ṣọmọ kékeré Ah, sori máa yẹ kí n tún ẹ bí ìgbà tí wọ́n gbé nǹkan tí ọmọ ọ̀jẹ̀ tó gbé dé mi. Mi ò ṣeré sórí gbogbo bó ṣe ń ṣe yẹn tó ṣe ń jù wá yẹn, ó ti yé mi náà kọjá bí tó ròde. Sórí wọn ò tí ní ju nǹkan fún mi, kò tí ní dọ́dọ̀ mi ara máa fò lọ́mú ni. Kí ló ń sọ mí ní jó dọ́dọ̀ mi débi tí máa mú, torí ibi tẹ́mi ti jókòó tí mò ń retí pé kó dọ́dọ̀ mi, ẹlòmíì ti lè fò kó lọ mú mọ́ mi lọ́wọ́. Ẹ àti pé gan bàbá ẹ tí ilé èèyàn tí ò bá ti gbé èèyàn, ìyẹn adé rọra wáyé síta, ìyẹn wáyé sí gbòòrò tí wọ́n ṣe kí ni tí yàrá máa ṣayé ẹ̀. Ṣe ti understand? But ẹ o máa ṣe nǹkan kan fún mi. Ẹ kò lè jẹ́ ni, ẹ kò lè jẹ́ ni mímí àti Maria torí mò ń ṣe prayer kan lọ́wọ́. Ètò àdúrà ni. No, kò ń ṣe nǹkan tó pẹ́, mo máa ṣe tán lé ní gbogbo ohun tí mò ń sọ ètò wọn máa fi dalẹ̀ látàlẹ́ àbọ̀là, gbogbo eré ti bẹ̀rẹ̀. Ṣó yẹ bọ̀ wá kó fún mi lé ní nìkan bó tún bá di ní ọ̀la, máa pè é, máa wá gbé ẹ lọ síbi kan, máa jẹ́ kó mọ̀ ọ́ pé ah, n tó sọ fún mi ó ìwọ ọ̀gá àti appreciate mi jù, máa gbà ẹ lẹ́rù tó bá dọ̀là. Wàá dá mi mọ̀.
Mo ṣe ṣọ́ pé máa pè mí.
Dandan ni, mi ì lè rírú ẹ̀ kí n má pè ẹ́ náà.
Bí wọ́n ti gba nọ́mbà mi náà ṣe.
Ẹ máa pè ẹ́ sìn torí pé mo ti mọ nǹkan tó fẹ́ sìn. Èmi náà dẹ̀ fún ẹ, kí nìkan fún ẹ?
Anything soft.
Oh, ah, but baby, oh, rẹ́rìn now, smile. No, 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 smile, smile now. Àwọn ìṣùgbọ́n máa já ẹ láyà. Mama.
Okay, here go. Ah, ah, wá ṣe. Ah, ah, ah. Àṣebálìjọ náà ṣe rí rèé. Oh yeah. Ah, má kúrò bẹ̀, ibẹ̀ yẹn gangan. Ẹ ibẹ̀ gan. Ah, ah, wow.
Oh, yo, yo.
Kórèdé.
Oh my God.
Kórèdé. What is going on here?
Ah, báwo lè ṣe wọlé?
Who is she?
Ṣé bó gbọ́? Wọ́n ní ta ni ẹ́?
Kórèdé, èmi máa ní Ìkẹ́ Olúwa. Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀.
Ìkẹ́ Olúwa kọ́, ìkẹ́ èṣù ni. Gbogbo ọ̀yà náà ló tiẹ̀ ń pèrè lódù. Dalẹ́ ń wojú mi, ó ń pèrè lódù. Téèyàn bá tiẹ̀ fẹ́ jẹ́yàwó àfẹ́sọ́nà, ṣé irú ẹ̀ yìí náà ń sọ?
Baby, take it easy.
Okay.
Ṣórí, jẹ́ ẹ̀sùn ọkọ fún mi. Mo mọ̀ ẹ́ dáadáa o. Mo mọ̀ ẹ́ dáadáa.
Jẹ́ kó mọ̀.
Ó ní àwọn nǹkan kan tó lack. O mọ bó ṣe ń handle ọkùnrin. O get because ó sọ fún mi pé ó máa ń tètè ń wet. O mọ anything ṣe. Téèyàn bá fẹ́ deal pẹ̀lú ọkùnrin báyìí, ọkùnrin tó da, tó ga, tó dùn wò, tó ṣe rí báyìí, èèyàn máa bẹ̀rẹ̀ láti ìrọ̀rùn. Ibi ẹ̀yìn tí ẹ̀yìn lèèyàn máa ti bẹ̀rẹ̀. Wàá gbé sọ́rùn. Wàá gbé sọ́rùn.
Ah, baby, má lọ sàlẹ̀ yẹn.
Wàá máa
Ó ti ń dìde, ó tún ti ń dìde.
Kí má lọ sàlẹ̀.
Má jẹ́ kó dìde lójú ẹ̀.
Bọ̀ rárá, wàá kọ̀ mú, wàá kọ̀ lálẹ́, wàá kọ̀ máa ṣe gbogbo àṣekínní kan.
Má jẹ́ dìde.
Ẹ àwọn foreplay yẹn ò mọ̀ ṣe. Àwọn 360 ṣó lè tán? O lè yí báyìí.
Mo kú o.
O lè tán, ó mọ̀ ṣe.
Ah.
Àfi kó sùn gbalaja kó máa bẹ̀rẹ̀ sí ń wet dànù.
Bí àwọn ìyá arúgbó.
Ṣúrí jẹ́ sọ ọkọ fún ẹ, eléyìí èmi ti gbà á nù. Tó bá ríru àwọn ọkùnrin báyìí, wàá ṣe wọ́n dáadáa. Wọn ò ní jẹ́ kó lọ́mọ ẹ lọ́wọ́. O get. Kí ló ṣe tó ń gbà?
Bóyá ó sick.
Òtútù mú ni o.
Ara ẹ̀ ò yá.
Pẹ̀lẹ́.
Wọ́n ní kó máa lọ. Abó gbọ́ ni.
Bébì filẹ̀, kó má lọ.
Oh, wait, wait.
Á máa wò wá.
Mi ì fẹ́ kó máa wò ó ṣe.
Jẹ́ kó máa wò wá.
Jẹ́ kí n lè.
Mọ̀rírí ohun lè lọ.
I said go out! Go out!
Má fún ẹ lẹ́jẹ̀ kan.
Kọ̀ láti máa ṣe kẹ́
Ilé ò lè fún mi lẹ́nu.
Jẹ́ kó máa lọ.
ẹnì kejì rẹ̀.
Ẹlẹ́dàá mi, má má fìyà jẹ mí. Tí mo rò pé mo ti rọ́kọ.
Torí pé láfi ẹ ṣe
Àṣé olórí burúkú ayé àtọ̀run ni bọ̀bọ́ yìí.
máa kẹ́
Mo ń fara da ìyà torí mo rò pé ó máa bá mi kalẹ̀.
ìfẹ́
Àṣé wèrè ò ní plan fún mi. Mo dẹ̀ ti sọ fún mi pé ó dàárọ̀ ọ̀la kí n tó wálé o. Tí n bá tún padà sílé nísìnyí, wọ́n máa fura pé Kóredé tún ti gbéṣẹ́ ẹ̀ dé.
tọ́jú ìwà rẹ̀. Bó bá gbọ́njẹ fọ́kọ á máa mọ́jú bí egbére.
Bí ẹ̀dá ni mo sọ o, jẹ́ kọ́wọ́ yẹn wá sílẹ̀.
Kọ́wọ́ yẹn kàn wálẹ̀ lásán, kó wálẹ̀ lásán. Tí bá gbá ẹ níbẹ̀ tí lórí, tí bá wájú ẹ lórí, wọ́n á gbẹ̀rún lórí ẹ ní irun astri. Wọ́n á gbọ́ lọ́wọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ bẹ̀rẹ̀. Àmọ́ tó bá jẹ́ yọ kan ló ṣèṣì bẹ́ẹ̀ lórí, wọ́n á ṣàlùwàlà lórí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Yẹ̀wò ìyẹn ló máa mọ̀ bóyá lẹ́dà ni àbí fake. Jẹ́ kọ́wọ́ yẹn wálẹ̀, òṣèré pọ́wọ́ yẹn ti wálẹ̀, ó ti jura wọn lọ, kọ́wọ́ yẹn gùn jura lọ, àbórí pé ó gùn jura lọ. Ó ń ṣí èrè ọmọ ìfì wèrè tó máa fi ṣe live video. Ọmọ ni mí, èmi rè ọmọ, kí ló ń ṣẹlẹ̀? Máa gbadé pa ìfì ẹ̀ right á wọnú níbi kan tẹ mọ́tò. Ìwọ jẹ́ kọ́wọ́ yẹn wálẹ̀, wàá ríran wò, jẹ́ kó wálẹ̀. Jókè! Kọ́ni, ah, Ike, how far? Aṣọ ìwà òkè sẹ́ ẹ̀. Jẹ́ kó wà báyìí. Jẹ́ wọ́n ọ̀dà side. Jẹ́ wò yí báyìí, yí báyìí náà. Aṣọ yìí ti beautiful jù, owó bébí mi, wọ́n mọ mi.
Ìkẹ́, báwo ni?
Fìkẹ́ lẹ̀ náà, jẹ́ kí n wo tí mo fẹ́ wọ̀n iná. Kò lè fún ẹ náà ni, the same kinní náà ni ó ní.
Kò fún báwo ni àbúrò?
Láàyè òun náà ni nǹkan tó ní kó wọ̀n náà ni bóyá 36 ni ọ̀pá kan, ọ̀pá kan ni ó ní tí wàá pa jù.
Mo rò pé ó fún mi ní hips báyìí.
Ó fún ibi hips náà, ibi hips náà ni àbí?
Àbúrò mi wá jókòó.
No, kò nídìí, jẹ́ kó òun lóbìnrin sìn, òun ti dé, ṣe bí hips yẹn náà ni problem àbí? Ah, ìwọ àtàbúrò ẹni yẹn, obìnrin ti wà ń bí, ẹjọ́ lọ wò, ẹjọ́ lọ wò fúnra yín, ó máa mọ̀ bóyá fún àbí òfin. Èmi kọ́ ni wọ́n máa yẹ̀yẹ́ wo, mo ti gbìyànjú tèmi, ó ní ẹjọ́ lọ wò, ẹjọ́ lọ wò, ẹjọ́ lọ. Báwo mọ́mì ńkọ́? Ó fẹnu sọ̀rọ̀, mo ní mọ́mì ńkọ́? Wọ́n wà ó.
Báwo ni Ike?
That's good.
Wá jókòó.
No, kò nídìí, ẹjọ́ lọ wò lọ́hùn.
Okay, ọkọ mi.
No matter how you try, love is a
Ẹjọ́ lọ wò lọ́hùn. Wà á dẹ̀ dèdè padà wà nígbà tó bá ń sin òun lọ mọ́ pé gbogbo ìtẹ́ fẹ́ lòun lé náà lójú bí 5 minutes lọ. Òun á lè lọ, tó bá ń sin òun lọ, á lè continue ọ̀rọ̀ wa. Lè continue ẹ̀.
Kẹ́mi, bá nífẹ̀ẹ́ mi dénúdénú, wá kẹ́mi.
Pẹ̀lẹ́ díẹ̀. Pẹ̀lẹ́.
Ìfẹ́ ò gbà gidi o, ìfẹ́ ò
Tó jókòó bí ó sọ̀rọ̀ hips fún mi, òyìnbó tó wọ́n, ó ń jẹ́ kí n mọ̀ pé tí n bá máa kú kí n kú. Hips yẹn nìyẹn.
bó bá fẹ́ mi dénúdénú, ó yẹ
Kò sí wàhálà. Ilé ńlá kò tí jókòó dédì.
Sásàlà o bèbí, ìjáfara léwu o.
No problem.
Sásàlà fẹ́mi rẹ̀ bèbí, ìjáfara ó léwu o.
Mi ò wá rírúfẹ́ léyìí láyé mi o. Ká sọsọsọsọ, ká wí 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 wí. Kò ní dandan dandan àforí àfọrùn. Ọkùnrin náà ni. Mi ríru kọ́kọ́ lùnà títí kọkùnrin lu obìnrin títí títí. Kó jẹ́ àlùdọ́sibítù dórí bẹ́ẹ̀dì. Bàbá dè wà ní nànà ohun iná ni.
Àwọn màmá,
Jáde bàbá mi dọ́kítọ̀, àwa nìyẹn.
ẹ kú ọjọ́ mẹ́ta mà, adẹ̀kú tọ́jú dá mi pé.
Ẹ ṣeun mi o, ẹ ṣe.
Màmá, ó ti pẹ́ tí mo ti gbẹ̀yìn lọ hospital yìí.
O
Mo ní kí ẹ máa wá fún check up. Mo dẹ̀ ti sọ fún yín severally pé kí ẹ máa wá lóòrèkóòrè ká lè máa check yín. Ẹ mọ̀ pé ìlera lógún ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, mà ṣe bàbá mi, tára mi náà ló ń bá mi sọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣé kí bí kọ́lọ̀ kò fi hàn lọ́kàn balẹ̀. Àwọn ọmọ yìí náà ni. Tí wọ́n bá sọ pé kí nígbà náà máa kó tiwọn dé. Ṣé mo bá gbọ́dọ̀ du ìwò ayẹ àlàáfíà tèmi kí àwọn wà fíafíà?
Màmá, àgbàlagbà lẹ́yìn aláti máa yẹ̀yìn wò lóòrèkóòrè. Ṣé rí lórí àwọn ẹ̀dá mi pé ó ara ẹ̀ máa yá, kò sí nǹkan tó ṣe mọ́ bóyá ìwà yóò ti wà òkè. Gbogbo oògùn tó yẹ kó lò, àwọn nọ́ọ̀sì máa fún yín ẹ bá ti ń lọ. But ẹ kẹ́kọ̀ọ́ fún láyè kó bóyá sùn yẹn, ẹ má bá sọ̀rọ̀ mọ́, tó bá máa fi jí, ó ti máa wà òkè.
Ǹjẹ́ lè ṣe oore kan fún mi?
Orí wo ni?
Torí aláìsàn máa ń gbọ́rọ̀ sí dókítà lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ó bá jí, ó sì bá mi pè, kó bá mi bá sọ̀rọ̀ lórí ọmọkùnrin burúkú tó ní dandan òun lù pa yìí, tó mọ́ mi dẹ́ni láwọn ní padà lẹ́yìn.
Ọ̀rọ̀ ìfẹ́ láàárín ọkùnrin àti obìnrin nìyẹn. But àbúrò mi ní dá mi pé mo lè bá sọ̀rọ̀. Ṣẹ gbọ́? Ẹ kẹ́ tó lọ, ẹ try kẹ́rí mi lọ́fíìsì. Ṣẹ gbọ́? Tó bá ti jí, ẹ ṣe gan-an.
Màá tiẹ̀ wá ṣe fún báyìí.
Àwọn òògùn yóò ṣe wàhálà.
Ẹ ṣé.
Ẹ bá ti tán, ẹ lọ straight to work.
Ẹ ṣé bàbá mi. Ọlọ́run á máa fún yín ṣe. Àìsàn tọ́lọ́run ti wò sàn, òun náà máa gbé wá. Bẹ́ẹ̀ bá sì ti ń dáwọ́ nígbà yóò máa gbádùn mi.
Ọ̀rọ̀ ìfẹ́ máa ga kan.
Máa bá wọn sọ, ẹ má ṣe ṣíwọ́ ẹ̀ ní sísọ o, kí wọ́n lè rí o. Pé ìgbà olú ọ̀ràn èkó kòkó ọbẹ̀. Pé ìgbà olú ọ̀ràn èkó kòkó ọbẹ̀.
Àmọ́ ọ̀dà mi pé kí ló tó ń ṣe báyìí? Wọ́n ń ṣẹ̀yàn lèèyàn ṣẹ̀yàn ni. Wọ́n ṣẹ̀yàn náà ṣẹ̀yàn ni. Àìmọye obìnrin tó jẹ́ pé wà tó jẹ́ pé a máa ṣe nǹkan tó dùnyàn fún yàn, èèyàn á dẹ̀ fílẹ̀ ajẹ́ kó máa ṣòṣì ẹ̀ lọ. Ṣe bẹ́ẹ̀ ò nífẹ̀ẹ́, ṣe bẹ́ẹ̀ ò láìkẹ́. Ìbá tí káàtẹ̀ sọ pé mò ń lu ẹ náà, ṣe bí ìfẹ́ tí mo ní mo ṣe lu ẹ, torí mo nífẹ̀ẹ́ mo ṣe lu ẹ, mo dẹ̀ ń pẹ́ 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 wò jẹ́ gbé kọ́ mi. Yá ṣe àkọ́kọ́ tá a máa jọ jà, kì í ṣe àkọ́kọ́ tá a máa jọ ṣe, ká dẹ̀ yanjú ẹ̀ ká àti àbí mo dẹ̀ ń lu ẹ. Tí bá nífẹ̀ẹ́ máa fi ẹlẹ̀ nínà, tí bá gbogbo kan tó bá máa ṣe mi ní complain pa ẹ̀ náà, máa fi ẹlẹ̀ síbẹ̀ ni. Àdẹ̀ ká tẹ̀ sọ pé mo lura wa, mo dẹ̀ bẹ́ẹ̀ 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 o dẹ̀ ṣe bẹ́ẹ̀ o, mo dẹ̀ pé ẹ̀ o dẹ̀ gbé kọ́ mi, gbogbo ẹ̀jẹ̀ mi ti ru, orí ti fọ́ mi náà. Àkí ló le tó yìí? Ah, ó dà, I'm sorry, mo sorry gan. Ẹlẹ́dẹ̀ẹ́ lè máa rí mi báyìí, mo ń bẹ ẹlẹ́dẹ̀ẹ́ pé mo sorry. Kí ló ṣẹlẹ̀? Nígbà tá a bá parí ilé ìgbà wọn la fẹ́ jà mí. Mo fẹ́ pè tó ló fẹ́ bá mi bẹ̀ báyìí sí.
Love is not about people saying it to your face, but how they it is all that matters.
Hello? Kúrẹ́dé Bolúwa.
Ojú tó bá máa bá ẹ kalẹ̀ o, baby. Kò yẹ kó yẹ kó má tara ṣe pín. Ìjáfara léwu, ìfẹ́ ò gbà gidi. Ìjáfara léwu, baby kíyè sára. Bọ̀rọ̀kọ̀ bọ̀rọ̀ sá, ìfẹ́ ọ̀rẹ́ bí gbogbo kẹrùn pa wálé ìfẹ́.
It's a lie. Ìfẹ́ mi rèé. What is he doing here alone?
Love is so beautiful.
Man, idiot tí mo wá wá ti ṣe mistake.
Say it's so What you do, ìfẹ́ kì í fi
Àwọn mi ti gé ẹja ńlá. Mi ò lọ́bì kankan mọ́. Hello, sir.
Hi, Angel.
Ọ̀gá, ṣé ẹ̀yin nìkan lè wá ń bí ni?
Ah, yes. As you can see, I am alone. I am all by myself. Everyone has left me. And more the more weakness, I know it. Mo mọ̀ pé mo wà temperamental, but no one to bear it with me. Everyone comes sá fún mi ni. And with time, no time, máa change. Oh, understand me? I mean, in no time, máa change. But ó ti fi mí rẹ̀ lọ. What? Hello there. Angel, sorry. Oh, what is going on?
Ọ̀gá, even if everyone has deserted you, I haven't. I'm still here for you.
Are you sure?
One shot.
Love is a natural thing. You can never force love. Bó bá nífẹ̀ẹ́ mi, wá kẹ́ mi. Bó bá nífẹ̀ẹ́ mi dénúdénú, wá kẹ́ mi. Yeah. Ìfẹ́ ò gbà gidi o, ìfẹ́ ò gbà gidi. Bó bá fẹ́ mi dénúdénú, ó yẹ kó kẹ́ mi. Sásàlà o baby, ìjáfara
Mo wá kí ibi ò tí pa mí.
Mo wà òkè náà lẹ́ ń sọ látàárọ̀, mo wà òkè, mo wà òkè, ṣé ẹ̀ ní jẹun ni? Ẹ jẹ́ n bá yín ṣe nǹkan kan náà. Torí mi ń jáde o.
Máa lọ síbi tó ń lọ, tébi bá ń pa mí máa wọ kíchìn máa sèkọ́ tí mo bá fẹ́ jẹ.
Òkè bóyá kí n sè é lẹ̀, tẹ́ bá dẹ̀ ti ready ẹ jẹ.
Má sì gbọ́kànlẹ̀ fún mi, mo wà òkè.
Òkè o, kọ́ máa ní mi ò tọ́jú yín náà ni. Òkè, èmi ti ń jáde.
Ó dàbọ̀. Pẹ́. Kí ni mo ló ṣe mí? Mo dé kan náà. Wọ́n ní gbogbo ilẹ̀kùn wọn máa tì. Wọ́n ní kọ́ boys máa ṣọ́yàn ta. Mi lè bọ́ ṣàkí ló dé ní ṣàmúnira mi. Èmi mo nira mi mo lọ́kọ mi o. Ẹ̀ní bí nǹkan tí mo ṣe tó fi dá sẹ́yà fún mi.
Love is not about people saying it to your face, but how they prove it is all that matters.
Wọ́n mú mi wá síbi mo kàn. Má wọrí. Nítorí tí ẹ̀rọ mi tí mo lè jápa máa kúrò níbí.
Ojú tó bá máa bá ẹ̀ kalẹ̀.
That's a big lie. I can't believe this.
Are you blind? Even doubting Thomas gan, ó padà gbà fọ́gà ẹ̀ ni. Ah, orí nǹkan báyìí ó tún sọ fún mi pé you can't believe it.
I'm not doubting you. Mo kàn wá amazed pé irú ọ̀gá ó lè gbé súnmọ́ ẹni.
Kí ló dé tí ò lè gbé súnmọ́ mi? Babes, gbàgbé omi gan big girl. Tí ò bá ń ṣe pé kinní gan tá lóhun pàápàá.
Mo gbà fún ẹ, mo gbà fún ẹ.
Wọ́n kàn fẹ́ jẹ́ kó mọ̀ yìí pé tí ìgbín tèmi tó bá tẹnu mọ́gi, ó máa gùn ni.
You can say that again o.
Yes, sir.
Mo lè gbà fún ẹ.
I'm telling you.
Good morning, sir.
Good morning, sir.
Ṣé o ti lọ sọ́sìpítù?
Ó kí ni ẹ, sir?
Mo rí pójú ẹ̀yìn ò dúró dáadáa ló dàbí ẹni pé nǹkan rọ́ sí ẹ lójú. Àbí nǹkan ṣe ẹ lójú ni mo ṣe sọ bẹ́ẹ̀. Ó tètè lọ kán lè check ẹ kó tó di pé ó máa bẹ̀rẹ̀ sí ní lo glasses, okay?
Oh, okay.
Ìwọ, ó padà rí mi later, okay?
Yes, sir. All right, sir.
Excuse me, sir. Ṣé ẹ need me later?
Kí ló yìn ṣe ẹ náà? Ojú ẹ̀yìn dùn ẹ o. Mi tún lọ́sùn ó tún ṣe bí ẹ ṣe báyìí ṣe báyìí bí ẹ méjì. Ṣé kò tí sí? Tètè lọ, ó gbọ́. Mi dẹ̀ ní ìdí ẹ̀sìn. Mi tẹ̀ ọ́ mo lè ní ìdí ẹ̀ lé ní àbọ̀sẹ̀ yìí. Tètè lọ bí tó ní lọ.
Ọkùnrin. Yéè, mo gbé di. Can you imagine? Ọ̀gá ló ṣe bẹ́ẹ̀ fún ẹ. Pẹ̀lú gbogbo evidence tá a rí. I'm sure. Tó bá rí ọkùnrin tó bá rí ìjókòó kọ́ pa ọkùnrin. I'm telling you.
Kò parọ́.
Àǹtí mi, ṣé mo gbàgbọ́ yín ṣì wà táwọn? Ní Kóredé bá dé school, ló bá wá sí kíláàsì mi. Kóredé ò máa lọ kíláàsì mọ́, èmi ló bẹ̀rẹ̀ sí stalk kiri.
Really?
Ló bẹ̀rẹ̀ sí tẹ̀lé mi kiri. Tó wá ń bẹ̀ mí tó ní jọ, ò dẹ̀ gbà mí padà sínú ayé ẹ̀, ò dẹ̀ jọ. Nítorí ó ti rí bá Ahmed ṣe ń ṣe mí. Àǹtí mi, tẹ bá rí bá Ahmed ṣe ń kẹ́ mi bí ẹyin.
Oh.
Ah! Tẹ bá rí bó ṣe ń gbé mi gẹ́gẹ́. Ahmed kò sí nǹkan tí mo fẹ́ tí ò ṣe fún mi. As in,
Àbúrò mi.
tọkùnrin bá nífẹ̀ẹ́ yín báyìí, ó máa ṣe yín bí ẹyin ni. In fact, love is beautiful, man.
Swear down. Yes, I know.
Àǹtí
Báwo ni Ahmed ṣe máa rí ẹ tí ò ní fọ́ fún ẹ? Ṣé wo rí stature ni?
ẹ̀yin náà mo bá búrò yín ṣe rí now.
Ṣé wo rí shape ni?
Ah, I will die there ló fi ṣe. Ó tún náà máa fún mi mọ́tò ẹ̀ pé má worry, màá rà mí, ìwọ máa gbé mọ́tò mi kiri school.
Eh?
I am so happy, like it makes me very happy.
Same here.
There are good men out there.
Ó máa rí bẹ́ẹ̀.
Àwọn ọkùnrin mi nice, honestly, very nice.
Ó nice. Gbogbo ọkùnrin tiẹ̀ ló nice.
Ah, àǹtí mi ò. Ẹ ṣe. Bàtí mi ta ló ń pè yín látàárọ̀ tẹ́ ẹ fẹ́ gbé kọ?
No, ilé flash ni. Ọmọ àwọn tó máa ń flash nọ́mbà wọn. Ẹ̀rọ ìtì ẹ̀rí lè.
Bó ṣì ń ring.
Kò rí wà ó flash ni. Ó mọ̀ pé irú fóònù báyìí tó bá yìí flash, ó kàn ṣe wá máa mọ̀ bóyá ó ń flash.
Mo fẹ́ fẹ́ gbé ni.
Ìyàwó Ahmed.
Oh, I am so happy.
Wọ́n bí same here, darling.
I'm telling you, I am so happy.
You know what? Just give me like 2 minutes. I'll be back, okay? I'm sorry.
Dá mi pé.
Hello, ọkọ mi.
Kí ló tó ń ṣẹlẹ̀ fún mi náà? Mo ti ń pè ẹ́, o ò gbé call ẹ̀. Ò gbé. Okay, you know what? I am so sorry. Má bínú. Mo dẹ̀ fẹ́ promise ẹ pé irú ẹ̀ ò ní ever ṣẹlẹ̀ mọ́. Yes, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, mi ní gbìyànjú rò nǹkan bẹ́ẹ̀ mọ́. Má bínú sí mi jọ.
It's okay, it's alright. Ṣo fẹ́ ló mọ̀ pọ́dọ̀ mọ́mì ni mo wà ni? Ó mọ̀ pé mọ́mì ò ní jẹ́ kí n padà wá sílé bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ní láti jẹ́ kó ṣe ìlérí fáwọn wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ní ever ṣẹlẹ̀ mọ́.
Mi ò lè mọ̀ pé bẹ́ẹ̀ ló wà. Ìgbà tí mò ń pè ẹ̀kan tó gbé kọ́ mi, báwo ni mo ṣe fẹ́ mọ̀ pọ́dọ̀ màmá ló wà?
Bọ́ ọmọ Yorùbá ní ìnà Jọládé. Wàá arrange àwọn èèyàn tó máa wá bẹ mọ́mì.
Ok, ó mọ tó máa ṣẹlẹ̀. Mo ti understand ẹ. Máa pe mọ́mì ṣó ti yẹ tí n bá dẹ̀ ń bọ̀, èmi àti Johnson àjọ wá sọ́dọ̀ wọn. So àlejò bẹ̀ wọ́n papọ̀.
Johnson bíi ti báwo? Ó mọ̀ pé sẹ̀tẹ̀ ni Johnson, mọ́mì ò ní lísì sí o. Àgbàlagbà tí ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu ẹ̀ ló máa arrange tó máa bẹ mọ́mì.
Ok. Ẹ máa mọ bí màá ṣe dọ̀dọ̀ wọn. Máa mọ nǹkan tí màá ṣe sẹ́. Máa mọ tí màá ṣe. But má bínú jọ, má bínú sí mi. Mi ní ṣe nǹkan tó ju mú bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run, promise Ọlọ́run. Má bínú.
Mọ̀rírí ohun tá a gbélé ẹ lọ.
Hello, dá mi pé. Dá mi pé.
Kọ̀ láti máa ṣe kẹ́ ẹnì kejì rẹ̀. Torí polúrọ́lá láfi ẹ ṣe. Máa kẹ́, máa kẹ́, máa kẹ́ ìfẹ́ ọkàn ẹ.
Mo miss ẹ. Mo miss ẹ gan.
Ò lè lè sọ mi miss ẹ.
Àǹtí mi.
Yeah.
Báwo ni?
Ẹ̀sùn.
I'm fine. Àǹtí mi, Kenny tí mo máa ń sọ fún òun lélẹ̀.
Ẹni tó ń sọ ni.
Èmi ni wà.
Ẹ̀ẹ́. Kí lorúkọ ẹ̀?
Kẹ́hìndé.
Kenny.
Kí ni sọ́ọ̀nì rẹ̀?
Akíngbọ́tọ̀ṣọ̀.
Ní Nàìjíríà yìí náà. Wọ́n lò fẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni mo fẹ́ fẹ́ mi.
Ọmọ ọdún mélòó ni?
32.
O dẹ̀ feel pé o ti ṣetán àti níyàwó.
Ah, mo ti ṣetán mà.
Iṣẹ́ kí ló ń ṣe?
Ah, mechanic ni mi. Ọ̀dọ̀ mo ẹ̀ṣẹ̀ kọ́ṣẹ́ tán ní last year ni. And Ọlọ́run dẹ̀ ti gbà fún mi.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
O ti ní workshop rẹ̀.
Ẹ mo ti ní workshop náà. Ó ní senior mi kò yẹn ti graduate pẹ́. So ọ̀dọ̀ ẹ̀ ṣì ni mo wà.
Yábẹ́ lò. O dẹ̀ ti gbalé tiẹ̀ tó fẹ́ fẹ́ yàwó sí torí o feel pé o ti capable báyìí.
Ọdún mò ń dágbé ni bọ̀ kì í ṣe pé mo ti gbalé. Ọlọ́run bless daddy mi. Ilé wọn ni mò ń gbé.
Okay.
Ó fún mi ní apartment.
Yàrá three bedroom.
No, gbogbo ilé yẹn gan kò tó three bedroom. Boys quarter ni mò ń gbé. Ibẹ̀ náà fún mi. Yàrá yẹn fẹ̀.
Ẹ̀ẹ́. O like o fẹ́fẹ́.
Ah, mo nífẹ̀ẹ́ gan.
Àǹtí mi, I love ara wa. Àti secondary school gan la ti ń bá ìfẹ́ wa.
Tó bá sọ̀rọ̀ wájú mi. Tí n bá bò ẹ́, nǹkan tí n bá béèrè lọ́wọ́ ẹnìkan ni kò fèsì sí. Wọ́n ní boys quarter náà ń fẹ́ ẹ lọ, ó dẹ̀ ti tẹ́ lọ́rùn. Ṣé wọn náà mọ̀ bẹ̀?
Mo mọ bẹ̀, àǹtí mi, yàrá méjì gan lọ fún. Nílé popsi ẹ̀, ilé ẹ̀ dẹ̀ wà òkè gan.
Ẹ̀ẹ́. Wọ́n dẹ̀ like ẹ gan bẹ́ẹ̀ o.
Wọ́n like mi, àǹtí mi.
Ẹ̀ẹ́. O like ẹ.
Mo like ẹ̀.
O like ẹ.
Mo like ẹ̀.
Ọlọ́run ní jẹ́ o regret ẹ.
Àmín.
Èmi sọ fún ẹ pé kó má follow heart ẹ. Ọlọ́run ní jẹ́ kó regret ẹ.
Àmín mà.
Ṣó ti gbọ́? Àdúrà mi fún ẹ.
Ẹ ṣé. Ẹ ṣé mà.
Ire o.
Ẹ ṣé gan.
Mi ò mọ ibi tó ti rí ìwà pálapàla tó ń hù yìí.
Ní kí wọ́n máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ ní wá nílé wa bí ẹni tí ò rí obìnrin rí, bí 20 bí 30, àyà ń bẹ nílé wa rẹpẹtẹ. Àṣà kọ́ máa na obìnrin ní ìmọ̀bí tó ti rí o, bóyá ó mú ògógóró, bóyá ó mú gbó ni, kò tẹ̀ yé mi tó fi ń nù. Tó bá wá kú gbogbo ìwà pálapàla yẹn tán, ojú àwa dá, wá máa sunkún kiri. Kán jọ torí Ọlọ́run kán tẹ̀lé òun wá. Ó ti pẹ́ tó ti ń pè mí kémi tẹ̀lé òun wá, mi ò dá lóhùn ni o. Nítorí mi kì í ṣalábùkù èèyàn, mi ì ṣalábùkù rárá o. Àmọ́ nígbà tí mo rí pé ẹ̀bẹ̀ yẹn pọ̀ tó rán lọ́mọ ẹni kì í burú títí ká lè fẹ́ kùn pa, òun ló jẹ́ ẹ̀jẹ̀ mọ́ á rí pé ó ti di àtúnbí. Ó tọ́ bọ̀wé fún mi pé òun ò ní ṣaṣọrú ẹ̀ ṣòro mọ́, òun ló jẹ́ kí n tẹ̀lé wa o. Mi kì í ṣe alábùkù, kò ń ṣòun nìkan ló kọ́kọ́ máa fẹ́ yàwó nílé wa. Dẹ̀sán pé bójú ògógóró ló mu, bó jẹ́ igbó ló mu, kó stop ẹ̀. Bó dẹ̀ jẹ́ àwọn ọ̀rẹ́ kọ́rẹ́ ló ń tẹ̀lé tó ń jọ ń kọ́ra wọn kọ́ púpọ̀, kó stop ẹ̀. Á tẹ̀ mí mọ́lẹ̀, fi mí sílẹ̀, tẹ̀ mí mọ́lẹ̀, tẹ̀ mí mọ́lẹ̀, fi mí lẹ̀, jẹ́ ń sọ tẹnu mi.
Èmi tẹ̀ yín mọ́lẹ̀, níbo ni mo bá tẹ̀ yín, níbo mo bá tẹ̀ yín mọ́lẹ̀ sí?
Ẹ ṣé ìyá mi, mo dúpẹ́.
Ẹ má bínú. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Mo dẹ̀ promise yín pé wẹ́ ò ní ever ṣẹlẹ̀ mọ́.
Irọ́ ni, ebolo ní àwọn woman beaters. Ẹ wò, kò sí bẹ́ẹ̀ ṣe ṣe wọ́n tó, wọ́n sì máa rùngbẹ́ náà ni. It is in your blood.
Ìkẹ́ Olúwa, are you okay? Àwọn wo ló ń sọ̀rọ̀ tó ń dá sí i? Ṣé wọ́n gbé ẹnu ẹ sọ̀rọ̀ ni?
Ọ̀rẹ́ tí ẹ lèmi àti kẹ́ mi mọ́ bí.
Síbi tí ara ẹ náà ló ń sọ fún ẹ. Wo ìyá mi, ẹ dìde, ẹ dìde, mo yọ̀ǹda ìyá mi.
Ẹ̀wọ̀n ẹja wà báyìí màmá, torí Ọlọ́run, ẹ̀já wà báyìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, kò tún ní ṣerú ẹ̀ mọ́ ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Dìde, dìde, ẹ dìde. Wo ìdọ̀bálẹ̀ kì í ṣe wà. Máa kó bẹ́rẹ́, máa kó bẹ́rẹ́. Ṣé lẹ́yìn lákọ̀ọ́kọ́ ṣe ẹ ni? Àwọn tó ti ṣe sẹ́yìn yẹn, kí ni sọ ẹ sí gbogbo ẹ àti tó ṣẹ̀ṣẹ̀ ṣe? Kí ló wá fún mi ní garanti pé ò ní ṣerú ẹ̀ mọ́?
Nǹkan náà mo sọ.
Torí ti bẹ̀bẹ̀ jù báyìí.
Ọlọ́run wà láàárín gbogbo wa báyìí, mo promise yín wẹ́ ò ní ṣẹlẹ̀ mọ́. Ẹ dẹ̀ bá mi bẹ̀ sista Ìkẹ́ náà torí bó ṣe bá mi sọ̀rọ̀ yìí, ó dàbí ẹni pé kán yìnbọn lù yàn ni.
Tí
Ah, Ìkẹ́.
ìṣẹ́jú ẹ kò ní lómi tó jù lọ ni, kò dẹ̀ ní jẹ́ wá pa fún un. Bí ò bá jẹ́ tarábìnrin tó ń sọ sí pé àwọn kì í ṣe bẹ́ẹ̀ lóbìnrin lé wọn, èmi náà pé ìdílé wọn ló ti fi jọ wọn ni.
Tí o
Mi ò mọ̀ pé ó dáyà tiẹ̀ ni.
ṣàlẹ̀ jẹjẹ obìnrin pọ̀ lé wa o, à ń ṣerú ẹ̀ o.
Ìyàwó, kí ló lè ṣe ohun tó yẹ?
Mami, mami, má bínú. Mistake ni. Kò tún ní ṣerú ẹ̀ mọ́ láéláé.
Ẹ wò ó, ṣé ẹ wá gbọ́ o? Nǹkan kan tó lè ṣe tó lè dùn nínú mi, òun ni kó lọ mú ẹgba tó fi ń na ọmọ mi, kó lọ sọ sókun kó bókun náà, kó má san ṣọrú ẹ̀ ṣòro mọ́. Níjọ́ tí n bá tún gbọ́ níjọ́kíjọ́ yòówù tí n bá gbọ́ kó o tún fọwọ́ kàn, aláì kò sẹ́ni tó lè bẹ̀ níjọ́ náà.
Mi ìtọ́jú ẹgbàá sílé fún ẹjọ́ iṣẹ́ ìṣù ni.
Ó ti sẹ́gbà yẹn nù màmá, gbàtẹ́mi ti lè bá wá mọ́mì wa, ó ti sẹ́gbà yẹn nù tipẹ́tipẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́,
Ọlọ́run má ṣe wọlé ẹran ọ̀yà.
Ṣé ìyàwó mi, ṣé ìyàwó mi, Ọlọ́run bá mi pọ́n ilé iṣẹ́ o.
ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ máa ga òòyà. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ o, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ máa ga kan. Ẹja máa bá wọn wí, ẹja máa bá wọn sọ. Ẹ má ṣe ṣíwá ní sísọ o, kí wọ́n lè rí o. Pé ìgbà olú ọ̀ràn ẹ̀kún kòkó ọbẹ̀. Pé ìgbà olú ọ̀ràn ẹ̀kún kòkó ọbẹ̀. No matter how you play, no matter how you try, love is a natural thing. You can never force love. Bó bá nífẹ̀ẹ́ mi, wá kẹ́ mi. Bó bá nífẹ̀ẹ́ mi dénúdénú, wá kẹ́ mi. Yeah. Ìfẹ́ ò gbà gidi o, ìfẹ́ ò gbà gidi.
Baby, I'm sorry.
Bó bá fẹ́ mi dénúdénú,
Má bínú sí mi jọ̀ọ́. Gbogbo nǹkan tí n bá ti ṣe fún ẹ, jọ̀ọ́, mo fẹ́ kó wọ láìfẹ́ tó wà lára ẹ̀mí tí mo fẹ́ kó fi dáríjì mi jọ̀ọ́. Má bínú sí mi. Please. Kò wù èmi náà kí máa nà ẹ́ bí mo ṣe máa ń nà ẹ́ bí bá ṣe máa ń jà ẹ́.
O kàn lè jẹ́ kí n explain àwọn one or two things tí mo fẹ́ sọ yìí. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ nítorí ìfẹ́ tí mo ní ni. Mi ò kí ń lè stand ẹ̀ kí ẹni ọkùnrin kankan máa wò ẹ́ àbí ẹ̀wọ̀n kan.
Baby, it's okay.
Bóyá ego tó dẹ̀ wà lára mi ni ò kí ń jẹ́ kí n lè complain púpọ̀ pé kákanjọ sọ kó dẹ̀ parí. Inú máa ti gbé sọ́kàn, gbé sọ́kàn, gbé sọ́kàn títí títí kó tó di ọ̀rọ̀ ní àlùrọ̀ yẹn. So I'm sorry, baby, please.
It's okay, baby.
Kò ní repeat ara ẹ̀ mọ́.
It's okay.
Mi ò ní ever fọwọ́ kàn ẹ́ mọ́.
That's past.
Sorry dear.
Okay? You know I love you.
I love you more.
Thank you for loving me.
Òun ẹlẹgẹ́ ni mí,
Thank you, honey.
dákun máa kẹ́ mi.
Ṣé o mọ kankan ṣá?
I don't know.
Ṣé o mọ pé mo ti prepare breakfast fún ẹ?
Are you for real?
For real?
Breakfast.
Breakfast ẹ ti wà downstairs, yes.
For me?
Yes. Yes, please, please.
Baby.
Please, stand up, stand up, stand up, stand up, stand up.
Stop amazing me.
It's your phone. Yeah.
Ẹnì kejì yín ṣóhun wọ́n jẹ́.
Oh, Lord. Wá fi fóònù fi replace position.
Ẹ máa kẹ́ wọn, ẹ máa gẹ̀ wọ́n, ẹ máa fìyà jẹ wọ́n o.
Sorry. Sorry, sorry, sorry. Oh, baby.
Àwọn lọ́lọ́run ọba fi ṣolùrànlọ́wọ́ yín. Àfi fún ẹ kó máa kẹ́ni.
Oh, yeah, I know
Ìwọ ọkùnrin má fojú tẹ́ńbẹ́lẹ́ aya rẹ o.
wà á dẹ̀ rí ẹ̀gbọ́n ẹ̀ no stress. Ó tí mo kọ́ tí mo ṣe.
Ohun tá a bá pọ́nlé ṣóhun níní yìí. Máa kẹ́, máa kẹ́, máa kẹ́, máa kẹ́.
Irọ́ ni o, irọ́ ló ń pa.
Irọ́ ni kí ni? Tó bá rí bó ṣe máa ń nà àǹtí mi, tó bá rí bó ṣe máa ń nà ìyàwó wọn. In fact, àánú wọn máa ń ṣe mí báyìí pé ah, kí ló dé, ṣé wọ́n force yín kẹ́ dúró sínú marriage ẹ̀ ni?
Ní sùúrù, ọkọ àǹtí ẹ̀ máa ń nà wọ́n.
I am telling you. Wọ́n dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan, ṣó tẹ wá rí? Lọ́kàn ara tèmi o, èmi ti decide, mo ti pinnu wípé mi ò marry. Èmi ò marry o. Lóòótọ́ ni mo ní boyfriend tó ń tọ́jú mi o, tó ń kẹ́ mi nímú, tó ń kẹ́ mi lójú, ṣùgbọ́n èmi ò lọlé ọkọ. Mi lọlé ọkọ.
Will you shut your mouth? Irú òṣì ọ̀rọ̀ wo, ọ̀rọ̀ rírùn wo ló ń sọ lẹ́nu yìí? Ṣó tẹ̀ dùn lé, ṣó dùn? Ó ń sọ òṣì ọ̀rọ̀ lẹ́nu, ó ń sọ pé kìnìkan kìnìkan, ẹ ò fẹ́ má rí. Kí ni èjẹ?
Èmi ò marry, mo ti decide pé mo máa máa réjọ ni, réjẹ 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 àtowó àti kinní o, títí títí máa fi lóyún. Tí máa wá lóyún tán, máa wá bàjá. Akọ̀rí pé a kì í sọ̀rọ̀ mọ́ ni, mo ti lọ nìyẹn. Kó tó mọ̀, mo ti bẹ̀rẹ̀ business, mo ti bímọ, mo ti ń tọ́jú ọmọ mi fúnra mi.
Madam, ọ̀rọ̀ tó ń sọ kò dùn lẹ́nu. Kò dùn, kò dùn, kò dùn, kò dùn at all. Kí ni èjẹ tó ti sọ pé o? Oh, hey, torí pé o ti máa ń gbọ́ single mother, single mother, ọ̀rọ̀ bí ó easy.
Wọ́n èjì òní kankan ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. Èmi ò fẹ́ marry ni, ṣé tipa ni mi lè jẹ́ kọ́kùnrin kan wá bà tèmi jẹ́, kó wá sọ mí di punching bag, because all men are the same.
It's a lie.
Mo ti gbọ́.
All men are not the same.
Mo ti gbọ́.
Jẹ́ kí n sọ fún ẹ, torí pé sister ẹ wọn ọkọ wọn ti ń nà wọ́n, ìyá dẹ̀ ń bá wọn lára mu, kò wá mí pé ìwọ náà máa decide pé ò ní marry now. Come on.
Èmi ò.
You can't do this.
Is it your marriage? Mo ní èmi ò marry, tipa ni.
Máa gbọ́, sórí, as you know, èmi ti marry, ilé ọkọ dẹ̀ lèmi wà. Wọn ò bí ọkọ mi dá. Wọn ò bí ìyá láyà ẹ̀dá kó sọ pé òun fẹ́ gbé ọwọ́ sókè. Òun fẹ́ gbé ọwọ́ sókè, ó fẹ́ nà èmi.
Ẹ dúró ná, ṣé ọkọ ẹ̀kọ́ náà yẹn?
Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ jẹ yó? Kí ló máa sọ pé òun jẹ yó nítorí Ọlọ́run? Ó máa nà èmi.
Kí ló máa ṣe tó bá nù ẹ̀? Bọ̀dá tó ga báyẹn tó sì gbọ̀lẹ̀ yẹn, wọ́n ná.
Tó sì gbọ́nlẹ̀.
Wọ́n ná.
Appearance ló rò bí ó ń ṣe. Appearance ò máa ṣe ó rí ibi tí mo ti ń nàyàn rí. Tí bá nà, tí bá gbámú. Tí bá ó rí ibi tí mo ti ń deal pẹ̀lú ẹ̀ rí.
Ṣé bí wọ́n rè?
Ọmọ mi, ó jẹ́ má fojú kékeré wò mí.
Èmi ń lọlé wa, kẹ́ tó ná mi. Àwọn èmi tiẹ̀ ń lọ, kẹ́ tó ná mi. Ó dàbọ̀.
Ibo ló ń lọ?
Mo ń lọlé ni.
A ti parí ọ̀rọ̀ wa.
Ah, ọ̀rẹ́ mi, má worry.
Máa bọ̀.
Lẹ́sìn
Jẹ̀bú.
Ọdún mímọ́ rò wá jẹ́ o. Sex lady, sex lady, ọmọ ilẹ̀ yóò bàjẹ́, ọmọ ilẹ̀ yóò dàrú. Ó yá, wọ́n ní kó jó dáadáa, kó fọ́ dáadáa, ó ní kó sá.
Ó fẹ́ pa mí ni.
Ẹ má bínú tí ń ga sára. Ẹ má bínú.
Àwọn fàṣọ rẹ̀ mi wà ní.
Àwọn wà lé, wọ́n wà lé.
Because mo ti ń pe àgbẹ̀ látàárọ̀ kò gbé.
Ẹ oníṣìí wọn máa fi sí silent ṣe mẹ́tẹ̀ẹ́ ní ìbá tí mo lo àwọn Apple phone, iPhone, wọ́n máa fi sí silent kó má bàa ring out. Wọ́n sọ kẹ́ ń bọ̀, ẹ má ṣe kiri, ẹ má rí mi, ẹ kú ọjọ́ mẹ́ta.
Olóńgbò fún mi jọ. Ṣe ká ìgbà ìtì ẹ̀rọ.
Ẹ jọ kí ṣẹlẹ̀ gidi gan.
Kò yé mi náà kan tó ṣẹlẹ̀.
Ṣé wọ́n kí ọ̀gá? Wọ́n rí ọ̀gá, wọ́n kí wọn dán.
A kí wọn mi mọ̀, ṣó ti ń bínú tẹ́lẹ̀ ni?
Èyí èmi ṣe ẹ̀nẹ́jà sí tẹ́lẹ̀ dán.
Àníjà ti tẹ́lẹ̀. Èmi náà béèrè lọ́wọ́ ẹni pé kí ló ṣẹlẹ̀ gangan, mi ò understand.
Ẹ tún jù sùn mi, ẹ máa wo ọṣẹ ẹṣẹ fi wẹ̀ náà rẹ̀ kọ́.
Wo ọ̀rẹ́ mi kan.
Wọ́n wà nulẹ̀.
Òṣì ọ̀rọ̀ lẹ́ ń sọ, à ń béèrè pé kí ló
Òṣì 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 ọ̀rọ̀ náà lẹ́yìn náà sún mọ́ wọn ti rí wọn. Wọ́n rí dáadáa, wọn wà bí rí wọn yẹ fine. Àwọn sex lady inú ọkọ̀ tí mi ṣẹlẹ̀ sọ̀gá o. Ẹ padà o.
Dá mi pé, dá mi pé.
Ó pè mí pé ló ń bọ̀.
Sista mi, mo sọ, mo ní pé ọkọ ọ̀rẹ́ yín máa ń nà wọ́n. Ọ̀rẹ́ mi ò lè ever parọ́ fún mi.
Gbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún, gbẹnu sọ̀hún, kò jẹ́ kí n gbọ́ràn.
Yín náà là ń bá yín sọ, òun náà là ń bá yín sọ.
Ṣé lóòótọ́ ni pé ọkọ ẹ máa ń nà ẹ́?
Ọmọ Ọmọlọ́lá ò pè mí kó tó wá síbí.
Mo pè é bọ́ ó gbé fóònù ẹ̀. Báwo ló tiẹ̀ ṣe fẹ́ gbé fóònù ẹ̀ níbi tí wọ́n ti ń lù ẹ́ nílùú bẹ̀m̀bẹ̀? Ṣé bẹ́ẹ̀ yẹn ló ti fẹ́ ráyè gbé fóònù? Dá mi pé, dá mi pé, kí ló dé tó ń bo àṣírí tí ò ṣe é bò? Àṣírí tí ò yẹ kó bò, kí ló dé tó ń bò ó? Ẹ ṣe fẹ́ kọ́mọkùnrin yìí kàn nù ẹ́ jọ́ kan kó kàn nù ẹ́ pa ni.
Bọ́ Ọmọlọ́lá, nǹkan tó yẹ kó béèrè kọ́ nìyẹn. Ó yẹ kó béèrè nǹkan tí mo ṣe fún kó tó ṣe nǹkan tó ṣe fún mi yìí. Àmọ́ mo fẹ́ kó yé o wípé kò sí marriage tó complete nílé ayé yìí. Gbogbo wa kàn jọ ń tolerate ara wa ni.
Kí ni obìnrin lè ṣe fọkùnrin tó máa fi gbé ọwọ́ sókè láti nu obìnrin? Ṣé wọn lágbára tó wọn ni? Ṣé wọn lágbára tó wọn ni?
Kò sí perfect marriage, kò sí perfect relationship náà fi ń tàn yín jẹ. Sista mi, ẹ sáré, ẹ wo, ẹ má jẹ́ kẹsẹ̀ yín tó lẹ̀ rárá ni. Kò sí perfect kìíní kan. Èmi tí mo mọ̀, mo jẹ́ tolerate òṣì yìí fọkùnrin kankan. Kò possible ọkùnrin kan máa fi ọwọ́ ẹ̀ sókè.
Bí ẹnu ẹ sọ mímọ nǹkan tó dé tó ṣe tẹ̀lé wá síbí báyìí. Gbé ẹnu ẹ sọ̀hún. Ṣó ti gbọ́? Ẹgbẹ́ mélòó ló wà mí? Kí ló ń ṣẹ́ náà dé farabalẹ̀?
Ẹ wo, sista mi, èmi ò ń ṣọmọdé rárá, mi ò ń ṣọmọdé. Married woman lèmi náà, ilé ọkọ ni mo wà, mi ò ń ṣọmọdé.
Bí ẹnu ẹ sọ̀hún. For better for worse, àbí? Kò wá kí n ṣe bí irú abuse báyìí. Ẹ dá mi pé ìwọ náà wo gbogbo bó ṣe nù ẹ.
Kò tẹ̀ sí nǹkan tó ṣe bí, I'm alright.
Wo èmi náà mọ̀ lóòótọ́, tíyàn bá wà nílé ọkọ, èèyàn gbọ́dọ̀ ní àmọ́ra àtàmójúkúrò. Bó kó wá kí n ṣe bí lúlù báyìí, ìjọ kan kàn lè nù ẹ kó lọ pa ẹ.
Stop. Ọmọlọ́lá, stop.
Ayé mi.
Abuse lẹ́yìn èèyàn máa ń sọ. Ó yẹ kẹ́ béèrè nǹkan tó fa abuse yẹn.
Wo, mi ò tiẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó lè fà á. Kò yẹ kọ́kùnrin lè gbọ́wọ́ sókè báyìí kó na obìnrin. Ìwọ náà wo gbogbo ẹnu ẹ.
No, mo tẹ̀ wá okay.
Ah, ó wà okay.
Mo wá okay, Ọlọ́run.
Baby, you are not okay. Ṣé ẹ̀yin ẹ̀ ò ti máa mì báyìí?
Sista mi, ẹ bá wọn wẹ̀gbẹ́ ẹnu yẹn bóyá ó ti yẹ.
Mo ní kí o gbé ẹnu òṣì ẹ sọ̀hún, wọ́mọ ìwọ ọmọ burúkú, kí ló tó tẹ̀lé mi wá bí náà? Dìde kó wá lọ ṣanra.
Ó fẹ́ mọ̀ pé mo wà okay.
Baby, you are not okay. Mi gan mo mọ̀ fúnra rẹ, wọ́gọ́ fúnra rẹ, ó mọ̀ wípé ó wà okay. Gbogbo ẹnu ẹ.
No.
Gbogbo ẹnu ẹ.
Mo kàn tẹ ní kí n ṣìjókòó síbi díẹ̀, tó bá yá máa wọlé. Mo wà okay. Òun náà dẹ̀ ti jáde, ó dẹ̀ ti bẹ̀ mí kó tó lọ gan sí.
Ẹ má worry, ṣá dìde kó wá lọ ṣanra. Dìde.
Sásàlà o bèbí, ìjáfara léwu o.
Mo wà, no, mo lè dìde.
Ah, mo yẹ ẹ ṣe
Sásàlà fẹ́mi rẹ̀ bèbí, ìjáfara ó léwu o.
Mo sì
Má máa ṣe ra ẹ léṣe.
Kó má bàa jẹ̀bi o, kó má bàa kábàámọ̀, kó má bàa jẹ̀bi o.
Mo rò pé orí ẹ̀ pé.
Ìfẹ́ kò gbà gidi, kó má bàa jẹ̀bi o, kó má bàa kábàámọ̀, kó má bàa jẹ̀bi o, kó má bàa kábàámọ̀.
Love is not about people saying it to your face, but how they prove it is all that matters. Ojú tó bá máa bá ẹ kalẹ̀ o, baby.
Hello, Ìkẹ́.
Kò yẹ kó yẹ kó má tara ṣe.
Ìkẹ́ Olúwa, ṣó ń gbọ́ mi báyìí? Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ìkẹ́ Olúwa, ṣé mi ò sọ? Wo, ó jẹ́ tètè pé mọ́mísí, tètè pé mọ́mísí kàn tètè jáde sọ́rọ̀ àǹtí ẹ̀. I am telling you. Ah, wo, ọ̀rọ̀ kékeré kọ́ ló wà nílẹ̀ yìí o.
Ilé àǹtí ẹ̀ la wà báyìí, mi àtẹ̀gbọ́n mi. Tó bá rí nǹkan tọkọ wọn ṣe fún wọn, ọkọ wọn nà wọ́n. Wo ibẹ̀ ni kò jòkó sí. Bọ̀dá yẹn dẹ̀ ni wọ́n bàjẹ́, wọ́n burú gan. Tó bá rí bọ́n ṣe lu ẹ̀gbọ́n ẹ̀, tó bá rí gbogbo ẹ̀jẹ̀ báyìí ló ń dà lẹ́nu wọn, tó tún wá wọ́n tiẹ̀ tún wá ń protect wọn, wọ́n tún sọ pé no relationship is perfect, no marriage is perfect. Ṣé nǹkan táwọn bá wọn sọ nìyẹn? Wo ẹ̀gbọ́n ẹ̀ láìkì ìyá o. Ó dẹ̀ pé ìyá bá wọn lára mu dáadáa. Mi ìmọ̀ bí bọ̀dá yẹn dẹ̀ ṣe ń ṣe, gbogbo ojú wọn ló máa ń fresh, ó máa dàbí ẹni pé ìyá ò jẹ wọ́n bọ ìyá tó ń jẹ wọ́n nínú ilé. Ah! Ìgbà tá a gbé wọn dókè báyìí, tá a ṣí aṣọ wọn, tó bá rí gbogbo wound, gbogbo egbò tó wà lára wọn, kò máa ń ṣe kékeré kọ́ ni. Wo, jẹ́ kí mọ́mì yín tètè san ọjà bí àwọn ọmọ wọn, kó san dáadáa, kó jáde sọ̀rọ̀ ẹ̀yàn sister ẹ̀ kó tó wà too late.
Ohun ẹlẹgẹ́ ni mí.
Kí ló ń sọ? Kí ló ń sọ ìwọ ọmọ ẹ̀? Mo ní pé kí mọ́mì sí jáde sọ̀rọ̀ sister ẹ̀. Ó dáa, kò sí wàhálà. Kí bọ̀dá yẹn kó continue láti máa nà wọ́n. Ó dáa, bí bọ̀dá yẹn ṣe ga tó ń ga tó ní gbogbo igẹ̀ báyìí, wọ́n kàn máa bo sister ẹ̀, wọ́n nà wọ́n ẹni àwọn ń fìyà jẹ wọ́n.
Ẹ máa
Sister yẹn wọn ò dẹ̀ lè sọ̀rọ̀ síta.
Ẹ má fìyà jẹ wọ́n.
Ẹ mọ̀ ń bọ̀ sister mi. Wo wo wo, mo kàn ní kí sáré wá ṣòfófó fún ẹ ni. Mo ní a ṣì ń bá wọn fi ara wọn lọ́wọ́. Tó bá rí bá ọ̀rọ̀ kékeré kan, bóyá wọ́n tẹ̀ ṣì máa dé hospital àti ìmọ̀.
Ẹ máa
Má worry, wo, mo máa pè é later. Ẹ sister mi, mo ti ń bọ̀.
ẹ máa tẹ̀ wọ́n. Ẹ má fìyà jẹ wọ́n o.
Màmí, ẹ fi mí sílẹ̀, ẹ fi mí lẹ̀ màmí, alára lára òrò òun, ẹ ló kó àìsàn ó kó àìwò.
Alára alára òru ta ni alára?
Ike, bí ẹrù mi padà sókè.
Máa gbé bọ̀. Níbo?
Ike, bí ẹrù mi padà sókè, wọ́n mọ burúkú kí ló wá ṣe mí?
Ìkẹ́ ò máa gbé ẹrù yẹn bọ̀.
Irú àìsí wo lè lé wọn náà? Bí ẹrù mi padà sókè.
Máa gbé bọ̀. Máa gbé ẹrù yẹn bọ̀.
Èmi ò ṣáà níbi tí mò ń lọ. Mi níbi kankan tí mò ń lọ.
Ìwọ lẹ́nì èní lẹ́nì jẹ́ ìwọ níwọ̀ ò lọ́ọ̀bì kankan.
Mo ti gbọ́.
Ó yá gbẹ́rù yẹn bọ̀.
Lọ sí.
Ó yá.
Mami, ẹ fi mí lẹ̀, mi ò lọ. Mi ò lọ bí mo nílé ọkọ mi.
Ó lọ́wọ́ yéé! Ọmọ àpàdé àpàdé ayé gbogbo aṣọ ọmọ ẹ lọ́rùn. Ó yá ó yá ó yá ẹ
Mami, ẹni ẹlẹ́gẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ jà jà.
mi ò tí gé mo ìwà ya nígò mo ìwà fọ́ngò mọ́lẹ̀ torí tiẹ̀ tí máa gún ẹ játijàti.
Àti gbọ́dọ̀ ẹni.
Ó yá.
Ẹ̀sápù wo lẹ̀ ń lé fílẹ̀ fẹ́yàn ẹ jà lọ.
Mo ti gbọ́ màá rí náà.
Ó dà ó dà.
Ó ti yẹ.
Yé! Ọmọ burúkú! Yé!
Ibo lẹ̀ ń lọ? Ẹ jà lọ. Ṣé fẹ́ kú sí?
Ìwọ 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 mi ò ní lọ, mi ní lọ, ẹ̀pá mi o, mi ò ní lọ, mi ní lọ o, ò ní sún bí ìmọ̀jú ẹrù yìí ò ní padà sókè yẹn.
Ẹ kú lé o.
Ọkọ mi. Báwo ni ibi iṣẹ́ lẹ́nu? Ṣé everything lọ dáadáa? Ẹ̀hẹ́n, ó tiẹ̀ dé sásìkò, mo ṣe sóúnjẹ tán ni. So lọ sókè nsìn kó lọ freshen up. By the time tó bá ṣe tán, èmi náà mo ti máa serve oúnjẹ. So máa bọ̀ ń sàlẹ̀ kó wá jẹun.
Oh, okay, mo ti wá.
Hey, baby.
Ẹ wá, hòtẹ́ẹ̀lì ló yẹ ká lọ. Kí la wá ṣe ń bì báyìí? Ṣé ń kọ́ sáìtì ni?
Bọ́lá ti tó àbí kí ló porúkọ ara ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Sórí bóyá ọṣẹ tó fi wẹ̀ ni o, bóyá àdúrà tó ṣe kó tó kò lé ni o, tẹ́ra mọ́ o, tó fi lè mú irú mi kí n change mind mi pé mo fẹ́ ṣe nǹkan kan kí wọ́n á change ẹ̀ pé mi ò ṣe mọ́. Ah, tẹ́ra má dúró ẹ o. Sórí má yẹ kí n tẹ sórí ibi tí mo gbé ẹ wá ẹ tó bá pa wọnú building yìí lọ, má yẹ kí n tẹ àwọn ọkùnrin márùn-ún ni mo ti set sílẹ̀ fún ẹ tí wọ́n máa bá mi rape ẹ.
Yé, mo kú, mo dáràn.
Dúró.
Kí mo ṣe fún yín?
N tó ṣe pọ̀, ó gbẹ́nu ẹ sọ̀hún.
Ah,
Irú ọkùnrin wo ló pè mí ná? O rò pé àwọn ọkùnrin olórí burúkú tẹkọ̀ máa rí ń ta tẹ máa bẹ̀rẹ̀ sí ní fi ẹ ti máa yá òṣì yín tẹ máa lọ de nǹkan mọ́.
mo like yín ni.
Tẹ máa wọ́n á láìkẹ́ ìwé ẹranko yìí, wọ́n máa láìkẹ́ àbọ̀pọ̀nù ni ẹ̀yìn.
Mo like.
Mo sọ̀rọ̀ tún jẹ́ ń sọ̀rọ̀, máa mú ẹ wọnú lẹ́sìn máa yẹ kó bá mi bá yẹ jẹ́.
Ah, ẹ má bínú. Mo bẹ̀ yín, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Ní òpònú òṣì jọ ó pàdé mi, Orí mi ní trì, ó dẹ̀ sọ fún mi ẹ kí fún ẹ nọ́mbà, mo dẹ̀ fún ẹ. Mo rò pé nínú àwọn tí jẹ́ pé ìyẹn máa lè ṣoore fún pé bóyá tí wọn náà bá ní ìdí help mi wàá kọ́ pè mí ni. Ó bẹ̀rẹ̀ sí ní fún, ó bẹ̀rẹ̀ sí ní fi kọ́ òfin dá mi láàmú. Ó ń pè mí, ẹ ó fẹ́ rí mi, ó fẹ́ rí mi, ó fẹ́ rí mi. Nígbà tó rí mi tán, ó tiẹ̀ tijú, ó fúnra ara ẹ bó ṣe rí, ó tún toast ọkùnrin fúnra ẹ pẹ̀lú bó ṣe rí. Ah, lọ́wọ́n bá ọ àṣẹranko pọ̀ nù yín. Wá bẹ̀rẹ̀ sí ní sórí burúkú káàkiri. Irú yín náà lè máa ń ba ayé àwọn ọkùnrin jẹ́. Nígbà tó bá gbede tó ń kó gbogbo ẹ̀ náà sókè, nǹkan tó jẹ́ pé ẹ̀kọ́ páàkì ní ẹ wá máa fi, ẹ máa fi nù wọ́n. Àwọn náà ṣe nǹkan tí ó yẹ kó ṣe. Ẹ sọ wọ́n dọkùnrin burúkú, ipò wọn níyàwó ni wọ́n tún ṣe ṣìnà síta.
Láyé mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣó tí rọra ẹ pé ò lè lọ́kọ mọ́ ni? Obìnrin lọ ta obìnrin, ó rọra ẹ pé ò lè lọ́kọ mọ́ nígbà tó bá ba ayé ìyàwó tèmi jẹ́ ńlẹ̀. Ó dẹ̀ jóbìnrin, ṣé wọ́n gbàdúrà ẹ̀ fúnrú ẹ̀? Ó gbàdúrà ẹ̀, kí ló wá ń wá káàkiri? Kí ló ń wá kiri? Ẹ wá de ṣé ni mọ́rùn, ó de mẹ́sẹ̀. Ó ṣe kúkú de mórí náà ká lè sọ ẹ mọ́lẹ̀. Torí wà ajagun kúrò lára ẹ, ìṣesí ajagun wà lára ẹ, ọlọ́nkọ̀ dẹ́yìn ẹlòmíì lájá. Ẹ máa fi tí ẹ máa fi dó, ẹ máa fi bá obìnrin gidi jẹ́. Ponú. Wo jẹ́ sọ fún ẹ, ọjọ́ tí o bá tún pe nọ́mbà mi.
Láyé.
Tí ẹ pé.
Nílé ayé yìí.
Mo ní ò pé nǹkan tí mi fẹ́ ṣe fún ẹ ni máa ṣe fún ẹ.
Nílé ayé.
Ẹranko. Kí ló fẹ́ sọ?
Mi sọ ọkọ.
Mo rò pé ó fẹ́ sọ̀rọ̀ ni. Fẹ́ sọ̀rọ̀ pé kí o tẹ̀lé mi lọ sínú mọ́tò mi.
Mo lówó. Mo lówó mọ́tò ni.
O ò náwó mọ́tò.
Bíbá idẹ jìnnà.
Àwọn tó bí o lè jèrè ẹ o.
Ó tán.
O ò ní wọn ní anú báàgì. Dúró, kí ló di báàgì tó tóbi báyìí fún? Kí ló fẹ́ gbà lọ́wọ́ mi tó fi? Ṣé o ti rò pé tó bá ti dó tẹ̀, wàá lè gba gbogbo owó mi?
Mo ń pa máa sùn ní pé aṣọ mi.
Ẹ máa sùn. Ẹ máa sùn.
Aṣọ ló wà ń bẹ àtàwọn makeup mi ló wà ń bẹ.
Ókè òtútù máa ṣọ mí dání tó máa tún lò lọ́la nígbà tí máa tún dúró, wàá tún lè tún wọ̀ mí lọ́túnla.
Tí máa wọ̀ lọ́la.
Àbí àṣẹwo wo sórí ibi tó wà yìí, tó bá lo ìṣẹ́jú 5 tí àwọn boys yẹn bá gbọ́ voice obìnrin tọrọ pé bóyá mo ti mú ẹ dé, tọ́bọ̀tà mú ẹ wọlé, àwọn tó ní ẹ wọn ò ní dá ẹ mọ̀, wọ́n máa sọ pé kì í ṣe wọ̀ ni ní nǹkan táwọn boys yẹn máa ṣe fún ẹ.
Ẹni ẹ má bínú. Ah, ó tán. Ah. Ah.
Aṣẹ́wó.
Mo ṣì rìn, mo ṣaṣẹ́wó dáràn. Ah. Nípa ọmọ ìfẹ́ kúrò bíbá ẹ̀, mo dáràn. Ah.
Má bínú sí mi. Ṣorí, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, mo ti ṣẹlẹ́dàá ẹ̀. Mo ti wo àwọn ìwà tí ò dáa pátápátá, mo ti wo àwọn ìwà burúkú sẹ́yìn. In fact, I've not been a good wife. Jọ̀ọ́ nítorí Ọlọ́run dáríjì mi. Jọ̀ọ́, wo, mo ti di àtúnbí. Mo fẹ́ kí a gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ká bẹ̀rẹ̀ new life. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ojú ara mi gan tì mí. Mi mọ bí mo ṣe fẹ́ fèsì ẹ̀. I'm so sorry. Jọ̀ọ́ má bínú sí mi. Mo ti ronú ara mi dáadáa. Nítorí nǹkan tá a bá filẹ̀ lewúrẹ́ máa ń gbé. I'm really sorry. Please find a place in your heart to forgive me. I love you. Jọ̀ọ́, dáríjì mi ọkọ mi. Dáríjì mi. I'm sorry.
Ìyàwó mi, mo ti dáríjì.
Bó ti wù kó rẹwà tó,
I love you.
Mo ṣé ọkọ mi.
ìwà ló yẹ kó múrelé ọkọ.
Mo ṣé, mo dúpẹ́.
Máma mẹ́wàá lọ o, mo wà lọ sẹ́. Mama mẹ́wàá lọ o, oh baby, mo wà lọ.
Ọ̀gá yẹn sọ fún ọwọ́ yẹn yàtọ̀.
Oh, serious rárá. Ọgbọ́n ìkànnì yẹn tó ń kà ṣá.
Ìkọ́ni mo ń kà dẹ́ẹ̀dẹ́ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
No, ṣó ń kà á.
Ẹ gbà yé, ẹ náà gbà yẹn òdì méjì. Ẹ gbé àṣẹ àṣẹ rẹ yẹn.
Ó di méjì o.
Ẹ
Jọládé.
Ẹ
ah mo láyẹn pa.
Jọládé.
báwo?
Ta ni girl tó ń pè tó lóun girlfriend ẹ̀?
Tó ń pè mí ó lóun ní girlfriend mi, irú ọ̀rọ̀ òṣì.
Yes, ta ni?
But God wo gangan ló kọ́kọ́ ní láti máa bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ nígbà tó ṣe kórìí ẹ̀ ti dàrú. Èwo ni gbogbo òṣì náà? Ó dẹ̀ pariwo lé mi lórí, ìwọ ló ń bọ́ mi ni.
Ẹ jọ, nígbà tí mo rí nǹkan kí ló sì mi ṣe níbi ẹ.
Kí ni nǹkan tó hì? Kí ni right tó ní tó fi ṣe ògbó orí burúkú yìí?
Nǹkan tí right tí mo ní náà.
Sọ ọjọ́ tí èmi
Mi nínú ilé yìí tí mo fi ọwọ́ kan fóònù ẹ̀ sọ́jà ẹ̀ fún mi.
Èmi fẹ́ máa ṣọ́ fóònù ẹ.
Àwọn bí ẹ̀dá kò sọ́ fóònù mi dẹ̀.
Wọ́n bí mi da.
Wọ́n bọ́ tó ṣe wèrè nìyẹn.
Ìwọ náà bí ìyálà yá ẹ̀dá.
Èmi ló ń bá sọ wípé wọn ò bí dà.
Jọ́ta ni wọ́ o.
Bàbá ńlá kò bàbá ìwò ló kọ́lé fún mi.
Ìyálà kù yá ẹ̀ wọ́n ló fẹ́ gbóbìnrin wá mi.
Ìgbà tẹ́mi kọ́lé tán ni mo lọ mú ẹ kúrò nínú oko ìwọ̀n ìyá ẹ̀ tí mo mú ẹ wá síbí yìí.
Èmi.
Lẹ́yìn eléyìí tó bá tún fọkàn fún mi, wàá rí kan tí màá fojú ẹ rí.
Wàhálà kò sí nǹkan tí ìyálà kù bàbá lákù ẹ̀ bá ṣe fún mi. Ìwọ lórí burúkú.
Ìwọ wá ń sọ gbogbo eléyìí, orí òun bẹ̀ òun sọ gbogbo eléyìí lójú eléyìí tó dúró yìí.
Ókè tó ló fẹ́ gbéyàwó wá ká mi wọlé ló ṣe ń tìrìtì mi bó ṣe wù ẹ́. Wọn ò bí ẹ̀dá kò gbéyàwó wá sínú ilé.
Ọ̀dà ṣo fẹ́ gbọ́ dẹ̀, ṣo fẹ́ gbọ́?
Ẹ ẹ
Tó bá jẹ́ pé torí ọ̀rọ̀ tó fẹ́ sọ ni tó fi ṣe ògbórí burúkú tó ń ṣe. Wọ́n
Madam,
má sọ kí nígbà ẹ lórí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, mo fẹ́ kí wà àti ẹ̀kẹjọ fetí gbọ́.
ẹ
Màá wá gbé obìnrin wá sínú ilé yìí.
wọn ò bí ẹ̀dá. Wọn ò tí ì bí ẹ̀dá. Máa bá tiẹ̀ jẹ́.
Ọmọ yẹn máa wọlé bí ìkùnnù kọ́ ni.
Wọn ò bí ẹ kú.
Ó máa sẹ́ẹ̀tì tán ni, àti wájú àtẹ̀yìn á máa sọ̀rọ̀ burúkú burúkú.
Oníṣìnà ọkùnrin játijàti.
Fílẹ̀ níwọ̀ wàá rí wájú ẹ̀bí fìlèkì.
Wọn ò bí ẹ̀dá kò gbóbìnrin wá ká mi wọlé. Wọn ò bí ẹ̀dá sẹ̀.
Ẹ̀yìn ẹ̀ máa burú.
Alẹ́ nu lọ ní wọn ò bí ẹ̀dá Jọládé.
Ẹnu lèmi ní, ẹnu lèmi ní, ní máa gbé wá ohun tí ìyálà ìyá ẹ̀ bá fẹ́ wá ṣe kó jẹ́ kiri.
Jọládé. Ó tó bẹ́ẹ̀.
Ìyálà ìyá ẹ̀ ni mo sọ.
Ìyálàyà kò rí máa pọ́kú ẹ ló ń bá wí.
Lẹ́mi ló sọ.
Àwọn ìgbà létí. Ó gbá mi létí.
madam,
Ọ̀rọ̀ kan tó tàtà yìí wá ni máa bá yín ẹ jẹ.
madam, madam.
Ṣáyé tí ẹ fẹ́ bá olórí burúkú olórí burúkú.
Ah, ọ̀gá, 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 ah, ẹ wò, ẹ jẹ́ bá ń pẹ́ 911. Ẹ ọ̀gá, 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 ẹ sùn mọ́ bẹ́ẹ̀ o.
Dábì pé irú àláwọ̀ ó gba létí. Ó dẹ̀ kú bẹ́ẹ̀, ó kú o.
Láì ṣe díẹ̀. Ṣé bí mo kàn béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni? Ó dẹ̀ fún mi ń gbàjú lójú oorun yẹn. Èmi náà dẹ̀ ní kí n gbà, mo ti ẹ̀rọ ra gbá ni. Lójú àlá ẹ̀ kú o. O fẹ́ gbọ́? Ẹ̀rù ń bà mí. Bí mo ṣe wà, mo tiẹ̀ ti gẹ̀ tara mi.
Ẹ ní sùúrù, kí ni ìwọ rò pé message wo lo rò pé àlá yẹn pass?
Mi ò mọ̀. Because látìgbà tí mo ti láàlá yẹn báyìí, tí n bá ń wo ọkọ mi báyìí, ó máa ń dàbí àmọ̀tẹ́kùn. Ó máa ń dàbí lion lójú mi. Ó máa ń dàbí nǹkan tó kàn lè fàyàn yá. Tí n bá rí báyìí, ọkàn mi máa kọ́kọ́ lọ kí n tó get breath mi padà. Ó máa ń tó 5 minutes sí 10 minutes. Ẹ́ àwọn abáyọ̀ gbélé mi ò wá ní mi lè free.
Ó máa ní sùúrù. Tọ́rọ̀ bá ti rí báyìí, sùúrù ni o. Ò ní ṣe anything tó máa lè fà á kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn fi ṣẹlẹ̀ láàárín wa, máa avoid wọn gan-an.
Nǹkan tèmi náà sọ nìyẹn. Ẹ̀rù ẹ̀ ń bà mí. Mi ì dẹ̀ fẹ́ lókun èèyàn lọ́rùn. Mi ì dẹ̀ fẹ́ kí tèmi náà tọwọ́ èèyàn bọ̀.
Ọlọ́run ní kẹ́ka rírú ẹ̀, à ní rírú ẹ̀ lágbára. Ah, ó ní láti avoid wọn ni o.
Ọkọ mi ló ń pè mí. Jọládé ni. Kí n gbé. Hello ọkọ mi.
Wo bí dábì pé mi ń bọ̀ lẹ́sìn. Gbọ́ mi dáadáa, mi ń bọ̀ lé tó bá bí ẹ̀dá jẹ́ kèmí bẹ́ẹ̀ lé. Jẹ́ kí n bá ẹ lé pẹ̀lú gbogbo ẹjọ́ òṣì ẹjọ́ orí burúkú tó rò káàkiri yẹn. Jẹ́ kí n bá ẹ. Wàá rí nǹkan tí màá fojú ẹ rí. Wàá rí kékeré ní gbogbo eléyìí tí mo ti ṣe fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀gá ẹ̀ ni màá ṣe fún ẹ sìn.
Èmi kẹ̀. Mi lọ rìpọ́tì fún ẹ̀dá Ọlọ́run kankan. Ṣé o jẹ́rìí ìyàwó tó fẹ́ ni?
Má béèrè question ẹ lọ́wọ́ mi. Tí bá bá ẹ nílé, máa já itan ẹ, itan ẹ kan máa já dání. Mi ò lè sọ bóyá left ni àbí right wọ́n mọ̀, máa já itan ẹ kan. Wàá rí ìrànwọ́, jẹ́ kí n bá ẹ wàá rí. Wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Wo wọ́n á gbà etí lọ́wọ́ mi. Má worry. Ìwọ try me. Try me.
Ọkọ mi. Ọkọ mi. Tèmi bá mi.
Wò mí rò
Ah! Ah!
ó lọ́lé o. Aláyè ṣetán àti fẹ́ lọ ṣe nìyẹn o. Àní réṣù òní lókun èèyàn lọ́rùn o. Tó bá jáṣọ tó máa wọ̀ ni aṣọ wà nílé o. Kò sẹ́mi àtẹni tó ń gbélé, kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ mi pé ta ló lálejò. Fi ara ẹ balẹ̀, àní lókun èèyàn lọ́rùn o.
Ah!
Fi ara ẹ balẹ̀ o. Fi ara ẹ balẹ̀ o.
Jọládé. Jọládé, I love you so much.
I'm not saying you don't love me, but ibi tọ́rọ̀ dé dúró yìí.
Ẹ kúlé.
Up yellow láti ibo?
Ọ̀dọ̀ Kẹ́ni,
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
boyfriend mi tí mo mú wá kí yín lọ́jọ́ yẹn.
Ooo, kí ló ṣẹlẹ̀?
Ṣé báàárọ̀ ẹ̀ la wà lé tóbìnrin kan wọlé dé tó gbóyún wá tó lóun lóyún fún Kẹ́mi.
Ẹ̀ tún ti bímọ síta.
Ẹ kí ló ń tèmi nú ẹ? Kí ló kàn mí?
Mo wá sílé padà.
Ayé ìfẹ́ ta ilé ìwò ló wá sí? Ilé ta ni? Ìjọ tó gbé gbèrè yẹn wá síbi ìṣòtú gbàgbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Ìwọ fúnra rẹ̀ o ti já tíkẹ́ẹ̀tì ẹ̀ kó o bí.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú.
Sá.
Ìyàwó mi dà?
Ipò ìjà ẹrù ẹ pè mẹ́jọ kí ṣẹlẹ̀ sà.
Ìtumọ̀ bí ẹni kò débi lóòmù ní wáìfù mi kọ́.
Ojú wọn ṣe kó ẹrù jáde bùdá sí géètì wọn sọ fún àwọn jáde àwọn bọ̀.
Ó kó ẹrù jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Já mi pé kó ẹrù jáde nulẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ó kó ẹrù jáde ní dùn.
Ṣé ká sọ pé orí ẹ̀ ń dàrú ni àbí báwo? Ṣé ká lóò fẹ́ gbọ́n rárá ni? Dá mi pé kó ẹrù jáde ń bì.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ò dẹ̀ lè pè mí gẹ́gẹ́ bí gatekeeper tó wà lẹ́nu bíi, ó ò lè pè mí pé ìyàwó mi ń kẹrù jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti tó gbà tó ti ṣe mí.
Ọdún kan àbọ̀ rèé.
Ó tọ́dún kan àbọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé dá mi pé kó ẹrù jáde bẹ́ẹ̀ rí?
Rárá. Wọ́n kọ́ develop rẹ̀ lójijì.
Ó develop ẹ̀ lójijì, wọn náà dẹ̀ bá develop ẹ̀. Èèyàn develop ẹ̀, ó bá àbí ó bá kọ́ bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí security bí ó dẹ̀ ń wò bẹ́ẹ̀. Wo bí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ṣé bó ṣe kó ẹrù jáde?
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ náà lọ kó gbogbo ẹrù ẹ tó bá wà bí kó jáde. Tí bá padà wọlé yẹn, tí mo padà jáde níbi tí n bá bá ẹ bí. Ìjẹ̀bú. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ pé ọmọ bo ni ẹ wà lọ́mọ ọ̀la ọ ni ẹ. Wà ní ìlà ọ̀nà ti bí ẹ. Mo ń bọ̀ sí i o. Mi ń bọ̀ o. Ok, kò sí wàhálà. Máa ṣe hàn bẹ́ẹ̀.
Ṣé n tún jẹ̀bi lórí ọ̀rọ̀ àwọn sọ mi? Ṣé n tún jẹ̀bi illegal marriage wọn ẹja ṣe? Wọ́n lè kó ẹrù lọ́la kí má béèrè. Ìyàwó lè kó ẹrù lọ́la kí má béèrè. Kéèmù akó ẹrù kí má sọ fún ọ̀mù lọ́ọ̀lì sọ. Ah, February 22 wàhálà wà o.
Dára sí mi. Àfìgbà tó ṣàrí pé olóyún ẹ̀sìn yìí náà. Ṣó ń ṣépè fún ẹni? Ṣó di dandan kẹdálé ọkọ lọ́kọ ró ni? Èdè bó síta kẹwọ́ ọkọ yín. Ó ṣàdẹ̀ tí lóyún sí, ara ẹ ti balẹ̀. Ẹ kò sí wàhálà, ẹ máa gbé, ẹ̀rẹ́ ní báyìí tán.
Ṣé bóbìnrin nìwọ náà? Àbó kì í ṣobìnrin ni. Ó dẹ̀ mọ̀ kọ́ rẹ̀ wá ti wà lórí case MD for more than 7 good months.
Ṣé lóòótọ́?
Ah ah, ó ti waste time, ó ti invest, ó ti ṣe a lot of things. Ó wá fẹ́ kó já sásán àbẹ̀. Ṣòro oyún tó wà nínú ẹ̀ èrè ni. Yes.
Jọ ń torí Ọlọ́run, ṣé mo bẹ́ẹ̀ wí? Mo dárúkọ ẹ̀ torí òun ẹnu olórí burúkú wá sí, ṣé mo pè é sẹ́jọ́? Sórí lágbára Ọlọ́run tọ́lọ́ ń ṣì wà lórí tẹ̀ tí ò yí padà, wọ́n máa gbọ́kọ ẹ̀.
I reject it in Jesus' name.
Ah ah, o ò ní jèrè ọkọ ẹ̀ lágbára Ọlọ́run, torí ọkọ lọ́kọ lẹ máa ń gbà. Ìwọ ò ní ọkọ ẹ máa lọ 6 years, ò ní fojú rí.
Kí la gbé, kí la jù?
But really, mi ò kí ń lè understand your sense of reasoning. Yeah, mi ò, I seem not to be able to place it. Kò yẹ. Sori, there is a difference between ọkùnrin tó wà responsible àti ọkùnrin tó ń ṣe ṣìnà. That is what you fail to understand. Tó bá wá jẹ́ pé wá ní ìlàkàyè ni pé ìlàkàyè ó sì pè síbẹ̀, tí ò ṣe pé wọ́n rún ẹ wọnú ọ́fíìsì yìí pé o wọlé in the right way, ò ní máa sọ kátikàti lẹ́nu. Ṣó ti yẹ? Ọ̀gá wa ó wà married. Mi ò lè ready láti dà ní ẹ̀rọ. Èmi girlfriend ẹ̀ ní mí is my crush. Mo lóyún, mo máa wà nínú ilé mi, mo dẹ̀ máa wà òkè, á dẹ̀ máa wá. Ṣùwárí ọkùnrin tó wà responsible jù láyé yìí, òun ni ọkùnrin tó wà married tó dẹ̀ ṣe ṣìnà tíyàwó ò dẹ̀ ever mọ̀ rí tí ò jẹ́ kó mọ̀. Yes! Ṣùwárí ọkùnrin tí ò wà responsible jù láyé yìí, òun ló wà married tó dẹ̀ ṣe ṣìnà tó tún jẹ́ kíyàwó ẹ̀ mọ̀. Ó wà irresponsible. Can you see the difference?
Ó ti yé mi.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Àánú ò lè change. Tó bá ń gba báyìí, wàá máa gba báyìí. Ẹ ṣáà gbọ́ ọkọ lọ́kọ, ẹ dẹ̀ dálé ọkọ lọ́kọ, gbogbo ẹ ti lóyún fọkọ lọ́kọ. Ẹ kò sí wàhálà, Ọlọ́run á bá yín tọ́. Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ bínú?
This girl is crazy, really.
Ọ̀rẹ́ mi, má dá lóhùn, gbé bòun wọ́ má gọ̀kadà, olóyún ò kì í gọ̀kadà. Ó máa ṣe díẹ̀ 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 díẹ̀, oyún yẹn wá bí. Ìbejì ni mò ń gbàdúrà fún.
Two boys.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ máa ga òòyà. Ọ̀rọ̀ ìfẹ́.
Jọ tó lọ lọ́run mo kọ́ lọ́run.
Ta ló wà láwọn ọmọ idiot kó wọlé?
Ṣebí idiot gate man yẹn ni, ebi ò mọ̀gbà tó ṣílẹ̀kùn fún wọn.
Jọládé, kí ló wọ bí ìwá fún? Mami, mo sá àsálà fẹ́mi mi ni. Ìwọ ìkà tó tó ẹ láyé yìí ò sí. Ní ìwọ Jọládé, mo fi ìfẹ́ wọ̀n sí ẹ. Mo nítẹríba fún ẹ. Kò sí nǹkan tó bá fẹ́ tí mi ò kí ń ṣe fún ẹ. Mo sọ́ra mi di ẹrú nílé ẹ. Ó máa lù mí nílùú bàrà ni. Màmí, ẹ máa rò pé látijọ́ tí mo ti wọlé Jọládé wípé bóyá mi ò lóyún rí.
Ọlọ́run ló tiẹ̀ ń ṣọmọ náà.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọmọkùnrin ánímà yìí tó fi ẹ̀ṣẹ̀ ṣe àbọ̀ṣọ̀ fún mi.
Mélòó ló kọ?
Mo sá àsálà fẹ́mi ni màmí.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́.
Jẹ́ kó rí ẹgbẹ́ o.
Mo tún ní kí n fìfẹ́ wọ̀n sí ẹranko játijàti. Mo ní ìtẹríba fún. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò kí ń ṣe fún. Ó ń fi mi ṣe punching bag. Níwọ̀. Ta ló ní kó wọ́ mi in the first place?
Dá mi pé jọ tó Ọlọ́run, èṣù ń tẹ̀lé mi káàkiri ni. Èṣù ń tẹ̀lé mi káàkiri mi mọ ibi tí mo ti rí èṣù. Má bínú sí mi, gbogbo nǹkan tí mo ti ṣe fún ẹ jọ. I am sorry, please. I am sorry, please, I am sorry.
Jọládé sọ pé rọ ni gbogbo ọ̀rọ̀ tọmọdé ìsọ̀kalẹ̀. Ẹ́ aṣọ ti fún gbogbo ìwà pálapàla, gbogbo ìwà ìranù tó àgùdọ̀ bá lọ́wọ́ ìmọ̀ ènìyàn, ó ti fún gbogbo ẹ̀ kalẹ̀ síbí báyìí. Lóníkẹ́mi tún tẹ̀lé ẹ kí n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kí n tún tẹ̀lé ẹ wá Jọládé. Ó yẹ kó kó áńkọ̀pù sí ẹ lọ́wọ́ ni. Wọ́n ní kí n wá gbà ẹ́ lẹ̀. Nítorí ìwà òṣì, ìwà pálapàla, ìwà ìranù tó wù Jọládé. Ó dẹ̀ ti pààyàn. Ó mọ̀ pé tó fẹ̀ṣẹ̀ yọ oyún níkùn yàn, ó ti pa èèyàn. Mélòó lọmọ lọ́mọ kan tó o ti ba méjì jẹ́ bẹ̀ Jọládé? Ẹ̀ tèmi bá mi o. Màá gbọ́ gbogbo eléyìí, màá wá máa tẹ̀lé ẹ bọ̀. Mi ò ní ṣe oríra mi ìṣàlára kàwọ́ náà mọ̀. Ọmọ mi, ṣé àkọ́kọ́ ìwọ làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ máa fẹ́ yàwó lé wa? Ṣé ìwọ làkọ́ bí ni? Ìmẹ́kẹ́lẹ́ ló jẹ́ nínú wa. Ẹlẹ́ẹ̀kẹrin ló jẹ́. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di rádaràda, ó sọ̀rọ̀ ẹ̀ di ẹni tó fúnyàwó lẹ́sẹ̀ tó yún jáde. Àbájá níyàwó olóyún látọ̀jú, ṣé òun ló ti yọ méjì dànù? Àmì ìrírù tiẹ̀ rí. Àmọ́ lé gbogbo ẹ̀ náà yá wa, ọ̀rọ̀ iṣó sí mi lẹ́nu ó buyọ̀ sí. Òun náà ni kẹ́ máa bẹ̀ torí Ọlọ́run, kẹ́ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run.
Ìjà abúkẹ́lá ní gbẹ́dà. Èmi ò mọ̀.
Mummy,
Èmi ò gbọ́ lọ́hùn ló ń sọmọ ni pé kò tí ì ṣe.
ṣé gbọ̀ngàn tí woman yẹn sọ?
Kí ló sọ?
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ kò ní dáa fún àwọn ẹbí yẹn.
Olórí burúkú.
Ìyálà ẹ wo àǹtí mi, ṣe rí bẹ́ẹ̀ ṣe set, ẹ wo ọjà yín sì pọ̀ dáadáa o.
Ìyá ọkùnrin ìyẹn wọ́n jọra wọn.
Ẹ jọ̀ọ́, nítorí ọlọ́kọ́ tí yín tọ́lọ́run yọ̀ fún yín, ó máa wá. Àǹtí mi, ẹ má ké mọ́.
Bó bá fẹ́ mi dénúdénú, ó yẹ kó kẹ́ mi ní. Sásàlà o bèbí, ìjáfara léwu o. Sásàlà fẹ́mi rẹ̀ bèbí, ìjáfara ó léwu o. Kó má bàjẹ́ bí o.
Èmi ò kí ń nàyàn kí n má ra àpàlára ẹ̀. Mo fẹ́ dùn ẹ́ kí n rí àpàlára ẹ̀ ni. Tó bá gbọ́ history mi dáadáa, o máa kúnlẹ̀. Mi máa nù ẹ́ dáadáa só máa lè rápá. Wọ́n bí lọ bèrè mi o. Torí mi ò fẹ́ràn dáárì ni màá ti kọ́ sílẹ̀ iye ìgbà tí mo ti na ìyàwó mi tó kúrò lé. Ó máa kúnlẹ̀, ó máa káwọ́ sókè, màá dẹ̀ nà dáadáa, màá lè rí àpálára ẹ̀, màá mọ̀ pé yes, mo nà ọ́. Wọ́n bí àpá tó wà níbi ọrùn ẹ, mo nà ẹ́ nígbà tó ṣòṣì báyìí. Ìtó wà níbi ìdí ẹ, mo nà ẹ́ nígbà báyìí. So dúró lójú kan kí lu ẹ. Ó lọ lóyún òṣì fún èmi. Oyún orí burúkú tó rò kó ní fún mi. Èmi ṣé mo mọ̀ ìgbà tí mo fẹ́ lóyún? Kò sí ní tó bá bí ọmọ yẹn, Goldberg ló máa bí. Bẹ́ẹ̀ ni Goldberg ló máa bí torí mi mọ̀ ìgbà tí mo ṣé mo mọ̀ ìgbà tí mo gùn ẹ̀? Ṣé mo mọ̀ gbà? Ṣé mi ò ti yó gbà yẹn? Ìwọ lọ lóyún òṣì fún mi. Dúró jẹ́jẹ́ o, tó bá dà mí láàmú máa pa ẹ́. Ooo! Máa fi bẹ́ẹ̀ tí máa fi nu oyún jáde nù ká.
Ẹ má Ẹ má fìyà jẹ wọ́n o.
Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ni?
Lọ́lọ́run ọba ń ṣe olùrànlọ́wọ́.
Àlọ́yún owó bí oyún tó wà nù ẹ̀ yẹn, oyún tó wà nù ẹ̀ yẹn, inú ilé ìkọlù sí máa bí o.
Àfi fún ẹkùn máa kẹ́ni. Ìwọ ọkùnrin má fojú tẹ́ńbẹ́lẹ́ aya rẹ̀.
Inú ilé ìkọlù sí máa bí. Ìwọ dọ́gbọ́n fẹ́ mi. Àbí ọdọ́gbọ́n gba àtọ̀ lọ́wọ́ mi. Àbọ̀ ọ̀dọ́gbọ́n gba àtọ̀ lọ́wọ́ mi olórí burúkú.
Ohun tá a bá ṣóhun níní.
Oníyàwó mi jáde kò ní jà fún ẹ. Kò ní jà fún ẹ ni mo sọ.
Mákẹ́, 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 mákẹ́.
Ayé jẹjẹjẹjẹjẹjẹ ìgbàjú èpọ̀ ayé dédédédédédé kó ní ọba nẹ́ owó Kí ìyá onítọ̀hún kò ní ìmọ̀ àdúgbò rẹ̀ àbí ṣòkòtò àbí nílìṣàn, wàláì kó ní ọ̀nà wò wọ́n á yá ọ̀nà wò èkìnà kẹfẹ èkejì túre o, ànàpá ànàjàbọ̀ òun rẹ̀ yẹn. Ìyá ẹ̀ pọ̀, ìyá ẹ̀ pọ̀, wàláì kọ́ náà mi wá wọ́n á ti kiri, wọ́n á ti relax hospital tipẹ́tipẹ́. Ah, ìyá ẹ̀ pọ̀, ìyá ẹ̀ ti pọ̀ jù. Adé kẹ́ máa wí ẹ̀ àrùkọ́ máa fọ ẹlùkù máa kọ o.
Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ máa ga òòyà. Ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ o, ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ máa ga kan. Ẹja máa bá wọn wí, ẹja máa bá wọn sọ. Ẹ má ṣe ṣíwọ́ ẹ̀ ní sísọ o, kí wọ́n lè rí o. Pé ìgbà olú ọ̀ràn èkó kòkó ọbẹ̀. Pé ìgbà olú ọ̀ràn èkó kòkó ọbẹ̀. No matter how you play, no matter how you try, love is a natural thing. You can never force love. Bó bá nífẹ̀ẹ́ mi, wá kẹ́ mi. Bó bá nífẹ̀ẹ́ mi dénúdénú, wá kẹ́ mi. Yeah. Ìfẹ́ ò gbà gidi o, ìfẹ́ ò gbà gidi. Bó bá fẹ́ mi dénúdénú, ó yẹ kó kẹ́ mi. Sásàlà o bèbí, ìjáfara léwu o. Sásàlà fẹ́mi rẹ̀ bèbí, ìjáfara.